I believe we all know the theme of this gathering. Praise the Lord. Praise the Lord. Ẹ má worry, mo mọ̀ pé ọmọ wa ni mo jẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé a máa gbádùn ẹ̀. I believe the theme of this gathering is building a Christ-centered marriage. Building a Christ-centered marriage. Ẹ jẹ́ a ṣí Bíbélì wa sínú ìwé Òwe, Proverbs 24 verse 3 to 4. I will appreciate.
Kọ́ ilé.
Yes ma, ẹ ṣé ma.
Òye la sì fi fi ìdí rẹ̀ kalẹ̀.
Ẹ jọ̀ọ́, má bínú, èmi máa ń béèrè béèrè torí ẹ olùkọ́ni là wa, so tí ẹni tí ò bá ti bá wa lọ, ó ṣeé ṣe kí àṣírí tú ta bá tẹ̀síwájú. So ẹ bá wa bẹ̀rẹ̀ kí gbogbo wọn bá lè fọkàn sí. Yes ma.
Ọgbọ́n la fi kọ́ ilé.
Kí la fi ń kọ́ ilé o? Yes ma.
Òye la sì fi fi ìdí rẹ̀ kalẹ̀.
Òye la sì fi fi ìdí rẹ̀ kalẹ̀.
Nípa ìmọ̀ ni ìyàrá fi ń kún.
Ìyàrá yìí. Yes ma, ẹ tẹ̀síwájú.
Nípa ìmọ̀ ni ìyàrá fi ń kún fún onírúurú ọ̀rọ̀ iyebíye àti dídùn.
Ẹ ṣé ma. Praise the Lord. Now, Solomon was the most wisest man that ever lived, and I tell people, when it comes to marriage, nobody can match Solomon. Kò sí anybody tó lè bá Solomon, because ọkùnrin tó bá tó ní obìnrin 1,000 nínú ayé ẹ̀, ó try àbí kò try? So anything tí Solomon sọ, kò sọ from the point of theory. He is speaking from the point of practical. Now, in this place, Solomon is making us to know that marriage can be divided into three main parts, and there are some equipment or tools that is needed at every phase. Solomon ní tá bá fẹ́ kọ́ ilé, ọjọ́ wo la máa ń kọ́ ilé Kìrìsìtẹ́nì? Ní ọjọ́ ìgbéyàwó, àbí bẹ́ẹ̀ kọ́? Wá ní láti òní lọ, lágbájá di ọkọ làgbáṣègbè, ọjọ́ yẹn la kọ́ ilé yẹn. Solomon wá sọ pé tí èèyàn bá fẹ́ kọ́ ilé, kí ló nílò? Kí ló nílò? Ọgbọ́n. Ọgbọ́n la fi ń kọ́ ilé. Through wisdom is a house built. But it now moves further and saying after a marriage has been built, because the word building is relative. Fún àpẹẹrẹ, tá a bá ń kọ́ ilé sìn, a máa kọ́kọ́ walẹ̀, a lè kọ́kọ́ clear ilẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? A tún walẹ̀, a ṣe foundation. Ẹnìkan lẹ́nu à mo ti kọ́ foundation mi lọ́tọ́ wípé mo ti kọ́ foundation túmọ̀ sí pé mo ti kọ́ ilé, but ara ilé ni foundation wà, àbí bẹ́ẹ̀ kọ́? Ó wá ní for a home, a marriage to be established, it says we need understanding. Ẹ má bínú, ẹ jẹ́ á sọ pé understanding. Ìyẹn sọ wípé èèyàn lè gbàdúrà, "Olúwa, ta lọ́kọ mi, ta láya mi?" kó dẹ̀ fẹ́ ẹni tọ́lọ́run yàn fún, ṣùgbọ́n kí ìgbéyàwó yẹn kó má ṣàṣeyọrí, kó má gbádùn ẹ̀, torí pé iṣẹ́ tí ọgbọ́n ṣe, ọgbọ́n ti parí ẹ̀. Ẹ wo irú ilé yìí sìn, ìgbà tó ń kọ́, ìgbà tí wọ́n kọ́ dé lintel, àwọn bricklayer, iṣẹ́ wọn parí síbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn òun lápè tó wá ṣe roof? Kápẹ́ńtà. Ẹjọ́ téèyàn kan bá ní à ẹ wá bricklayer lọ́ọ́ ti ṣiṣẹ́ ilẹ̀ ẹjẹ́ àpọ̀ ẹni tó bẹ̀rẹ̀ kó parẹ́, ẹ̀yin bricklayer ẹ gbàṣú àti pààyàn ẹgbẹ̀rẹ̀ sí kan, kí ló máa ṣẹlẹ̀? Ẹ ọgbọ́n la máa fi kọ́ ilé. But for a house, a marriage to be established, we need understanding, and there are different departments in marriages. We have the financial aspect of marriage, we have the sexual aspect of marriage, we have the parenting aspect of marriage. Ó wá àwọn aspect yẹn ni Solomon pè ní yàrá. Ó wá ní kí yàrá kọ̀ọ̀kan kó ba lè dùn wò, kó ba lè da, ó wá ní a nílò ìmọ̀. Ẹ sọ pé ìmọ̀. Ẹni pé ó di mẹ́ta báyìí. Kí ni àkọ́kọ́? Ọgbọ́n. Kí ni kejì? Òye. Kí ni kẹta? Ìmọ̀. Eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ ìdílé ìgbẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n ìṣòro ń ṣẹlẹ̀ ní wípé wọ́n fẹ́ra wọn lóòótọ́, wọ́n gbàgbà, because èèyàn lè ya ọgbọ́n. Ẹ̀yin bàbá wa lẹ sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe ẹlòmíì gan máa ń ya lọ́gbọ́n, ó dẹ̀ ya mi lọ́gbọ́n ẹ̀. Ẹlòmíì, wọ́n bá gbàdúrà láti ṣègbéyàwó, láti fẹ́yàwó, ó dẹ̀ fẹ́ dáadáa, ṣùgbọ́n wọ́n wá dúró síbẹ̀, kò press in. They fail to contend for understanding. Now the next question is, understanding about what? Kí ni nǹkan tá a gbọ́dọ̀ ní òye lé lórí? Because understanding is the ground you are standing upon, and if you are not standing on the right ground, you will sink. Praise the Lord. Praise the Lord. So what should I understand? There are five things we need to understand. The first is this: what is the divine purpose of marriage? Kí ni Ọlọ́run tó dá ìgbéyàwó yìí, kí tiẹ̀ ló ń wá gan? Ṣé Ọlọ́run ò rí iṣẹ́ ṣe mọ́ ló ṣe ní ẹ tiẹ̀ wá ẹ jẹ́ adágbéyàwó? Kí lọ́lọ́run rò? Torí kò sí anybody tó máa dá nǹkan tí ò ní ní nǹkan tó ń rò.
Èèyàn kan ló dá fan àbí bẹ́ẹ̀ kọ́? Ó wò pé ooru mú àwọn èèyàn, jẹ́ ń dá nǹkan kan tó máa ṣe kéde, tó máa mú ooru kúrò. Èèyàn kan ló dá nǹkan tí mo fi ń sọ̀rọ̀ yìí. Nígbà ayé Babalọ́lá, gbọ́ pé Babalọ́lá ò ní di mic, 3 kilometres síbi tó bá wà, wọ́n máa gbóhùn ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n máa gbóhùn ẹ̀. Ohùn áńgẹ́lì ní Babalọ́lá ń lò. Bẹ̀yàn rẹ̀ wá wò pé gbogbo èèyàn ń ṣe Babalọ́lá o. Èmi báyìí, mi ò ń ṣe Babalọ́lá, ọ lè gbó mi títí. Mo nílò orúkọ báyìí. So ẹnìkan lóòrò tó fi dá. So ní ìgbà tí Ọlọ́run dá ìgbéyàwó, kí ló wà lọ́kàn Ọlọ́run tọ́lọ́run fi ṣe kí ni, tó fi dá ìgbéyàwó? Ẹni tí ò bá ní òye nǹkan yìí kò lè ṣàṣeyọrí ní ìgbéyàwó. That's the first understanding we need to have, because Solomon sọ pé without understanding, no marriage will be established. Then what's the second thing we need to understand? We need to understand the secret of staying in love. Every Saturday bá ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ló mọ iye ibi tó ti ń ṣègbéyàwó láyé tàwa yìí. Kò sí Saturday tó kọjá láyé tí wọ́n ò ṣe ìgbéyàwó. But unfortunately, pẹ̀lú nǹkan tá à ń gbọ́, tá à ń rí sí, almost every day náà ni ìgbéyàwó ń fọ́. When people get married, it's an indication of the fact that two people are falling in love. But the problem is not falling in love, the problem is staying in love. People find it easy to fall in love, but they find it difficult to stay in love. So kí ni ohun tí a nílò láti mọ̀ ká bá lè pẹ́ nínú ìfẹ́ tí a ṣubú sí yẹn? And that secret is what we call Christ likeness, ìwà bí Kristi. Òye ìkejì ta nílò nìyẹn tí ìgbéyàwó wa tó bá máa dúró. Òye ìkẹta ta nílò òun ni kí ni àwọn ìyàtọ̀ tó wà nínú bí a ṣe dá wa, temperamental and psychological differences. Torí bí ojú wa ṣe yàtọ̀, ẹni tó bá rí mi látọ̀ọ́kán á mọ̀ pé ọkùnrin ni bọ̀dá yìí. Ẹni tó bá dẹ̀ rí obìnrin náà á mọ̀ pé kí ni. Ṣùgbọ́n ó máa ń ṣe nílànà pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé bí ojú wa ṣe yàtọ̀ yẹn, bí a ṣe ń ronú náà, ó tún ṣe kí ni, ó in fact ó yàjọra gan. Ó ní bàtà bá dénú ìgbéyàwó ká tó mọ̀. Praise the Lord. Mo máa ń sọ báwọn èèyàn ṣe é bó ṣe rí lélẹ̀. Bí mo ṣe dúró báyìí sí, tó bá kọ lẹ́tà 6, ọkọ̀ lẹ́tà 6, ẹni tó bá dúró sí bíbá, kí ló máa rí? A rí no. Tó bá dúró báyìí, tó kọ lẹ́tà 6 yẹn báyìí, a rí 6. Ẹni tó bá wá sí bíbá, kí ló máa rí? A rí 9. Ẹ mọ̀ kan tó máa ń ṣẹlẹ̀ nígbéyàwó, tí 6 bá wà láàrin, ọkọ á ní díẹ̀ 9 lè mi rí o. Ìyàwó á ní, "Báwo lẹ ṣe máa rí 9? 6 ní kíní náà." Ọkọ á ní, "Mummy, ṣé wà alright?" Á ní, "Daddy, ṣé kò sí kọ? 6 ní kíní." Ọkọ lè sọ pé òun lè fi kọ́kọ́ ta pé àní 9 ní kíní sẹ̀. Ìyàwó á bẹ̀rẹ̀ sí ké, "Irú ta ni mo ṣe? Ṣebí 6 ni mò ń rí." Ẹjọ̀, ta ló ràn nínú àwọn méjèèjì? Ẹ wò mí, everything láyé yìí, bí ọkùnrin àti ìyàwó ṣe ń rí nìyẹn. When it comes to money, the way a woman sees money is different. When it comes to parenting is different. When it comes to sex is different. Ẹ wo àwọn tó máa ní problem jù ní pé àwọn tó kọ̀ jáde ìgbéyàwó, wọn ò mọ̀ wípé bí Ọlọ́run ṣe dá obìnrin láti rí nǹkan, ó yàtọ̀. Ó dẹ̀ ní eré yìí tí màá ṣàlàyé fún wa. Bọ́lọ́run ṣe dá ọkùnrin náà láti rí nǹkan, ṣe kí ni, ó yàtọ̀. Kí wá ló lè parí irú ìjà yẹn? Ọjọ́ tí ìyàwó, àwọn bàbá sọ fún alẹ́ ẹ̀kọ́ pé tá a bá wá sínú ìpàdé báyìí, tá a gbọ́ àwọn ẹ̀kọ́, àwa tá a bá lérò fẹ́ ta kàwé, tí ìyàwó tó bá wá kọ́ láti rí life, tó bá kúrò ní eré àti ẹ̀, tó wá wá sí angle ọkọ, àwọn ẹni pé 6 tó wù rí tẹ́lẹ̀, kí ni o? 9. Ṣùgbọ́n tí ìyàwó yẹn bá jókòó síbẹ̀, I'm telling us, ní ìjẹta mo wo status ìkan láwọn ọ̀dọ́ wa. Ó wá post ọmọ kan tí mo mọ̀ ìgbà tí mo kéré. In fact, mi ò gbà rárá, màá gbàtọ̀ ọdún 5 lọ́wọ́ ẹ̀. Ó wá post pé ọmọ ẹ̀ ti ṣaláìsí. Wọ́n wá wò, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí wọ́n á chat ẹ̀, ó ní ọkọ ẹ̀ lù pé ìgbà tó gbé dé hospital, internal bleeding. Mo wá ní ọmọ mélòó lọ ti ní? Ó ní ọmọ mẹ́ta. And bí mo ṣe kéré tó yà, please, mo ti mọ àwọn èèyàn tí mo mọ̀ wọ́n náà wọ́n tó jẹ́ pé wàhálà ìgbéyàwó ló pa wọ́n tó ọ̀dẹ̀ dàgbà, màá sì mọ̀ tó mẹ́ta. Sí ìgbéyàwó, Bíbélì sọ pé àwọn èèyàn mi ń ṣègbè torí pé wọ́n ṣe kí ni? Ẹ wò mí, ẹ má jẹ́ parọ́ tó wà. Ọkùnrin tí ò bá ní, tí ò dàtú bí, tó lẹ̀mí mímọ́, tí ò bá lu ìyàwó ẹ̀, ó try. Tí ò dàtú bí, tí ò lẹ́mìí mímọ́, tí ò ní ìmọ̀, tí ó wá bá ìyàwó gbé fún ìwọ̀n ọdún kan, tí ò dẹ̀ gbọ́wẹ̀ kó lù, ó yẹ ká yìí, because a natural man cannot overcome that thing. A natural man cannot overcome it. So Solomon sọ pé láti ṣe ìgbéyàwó, wisdom nìyẹn. Ṣùgbọ́n for your marriage to be established, you need understanding. You need to understand a lot of things that won't come to you naturally.
So what's the next thing you need to understand? You need to understand the responsibilities. Ẹ jẹ́ á sọ pé responsibilities. Ojúṣe. Kí ló ẹrù mi tí bá ka ojúṣe yẹn fún gbogbo wa, kò sí anybody àtọkọ àtìyàwó tó lè ṣe ojúṣe ìgbéyàwó tọ́lọ́run béèrè. A nílò ìrànlọ́wọ́. Tí bá ka tóbìnrin, ẹ̀rù máa bà wá. In fact, tá a bá máa grade ẹ̀, ẹlòmíì ò ní wọ 30 over 100. Máa kà fún wa inú Bíbélì náà jẹ́ máa fi hàn wá, because èèyàn ẹlẹ́rara ò lè ṣe àwọn ojúṣe yẹn. Bíbélì sọ pé ọkọ fẹ́ràn aya rẹ bí Kristi ṣe ṣe kí ni wọ́n fi ẹwé Kristi. Wọ́n bọ̀ mọ́ pé ẹrù tírélà lọ gbé ilé ẹ lórí. Àwa ta burú bíi a máa tún ṣẹ̀ Jésù àti wá bá wa. So it's not something any natural man can do. That's why when I see singles who are approaching marriage, number one, they are not saved. They don't value knowledge. I used to pity them because marriage is very predictable, very, very predictable. Ó ní bí ọmọdé máa ń gé gidigbo, àgbà ló ṣe kí ni? Àgbà ò nílò láti ríran, ó mọ iye ojú tó máa parí sí lélẹ̀. It's very predictable. Now, the fifth thing tí a gbọ́dọ̀ ní òye ẹ̀ ni a gbọ́dọ̀ mọ bí a ṣe máa lo irinṣẹ́. Ẹ jẹ́ a sọ pé irinṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ àṣeyọrí ìgbéyàwó ló wà, ṣùgbọ́n ọ̀kan nínú ẹ̀ tó ṣe gbòógì òun ni ìbásọ̀rọ̀, communication is a tool. There was a time the Lord was explaining the importance of spiritual gift to a minister to me. Ó wá sọ pé tá a bá lọ gbé anybody tó mọṣẹ́ ẹni iṣẹ́ ṣe jù láyé, ká gbé wá, bóyá ó pè ní best carpenter in the world, best tailor in the world, ẹ má fún scissors, ẹ má fún tape, ẹ gbéṣẹ́ lé lọ́wọ́ kó máa ṣe. Ẹ jọ tó máa lè ṣe. Best carpenter, ẹ má fún saw, ẹ má fún hammer, ẹ gbéṣẹ́ ẹ kó òun ní best. That's how important tools are. There's no artisan anywhere that will be productive without having some basic tools. So one of the inevitable needed tools in marriage is communication. As a matter of fact, every relationship started with communication. Gbogbo àwọn mummy àti daddy tá jókòó síbà, ẹjọ́ kan ní ẹnìkan kọ́kọ́ ṣe kí ni? We have different types of communication. We get the verbal, non-verbal. Ìgbà míì àwọn mummy lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n á fojú sọ, wọ́n á fara sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ já sọ̀rọ̀ náà, aṣáàtẹ̀ ti pẹ́ nu game yìí. Praise the Lord. Àwọn bàbá náà kẹ̀lẹ́ ìgbà míì alógboyà á lọ bá pa mummy bíi fún àwọn kan tí mo wọ̀ online, ó lọ bá sister yẹn after service. Ah, sister ẹ ó ṣàṣọ gbogbo grammar yẹn. Kí ló ń wá? Ìbáṣepọ̀. So, and whatever start a thing must sustain it. Praise the Lord. But unfortunately, we didn't grow up to learn these things by default. Some people grew up in their marriages due to exposure to learn some of these things, but ọ̀pọ̀lọpọ̀ wa á kọ́. So tí ìgbéyàwó wa bá dẹ̀ máa ṣe àṣeyọrí, a gbọ́dọ̀ kọ́ gbogbo nǹkan wọ̀nyí. It won't come to us naturally. So these are the five things I want to show us. If we don't have understanding on these things, prayer cannot solve the problems that will surface in our marriage. Àdúrà ò lè ṣe àwọn, kò lè ṣe àwọn wàhálà tó máa yọjú nínú ìgbéyàwó wa. Àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Kò sọ pé èṣù ló mú wọn ṣègbè. Àìní ìmọ̀ ló ṣe kí ni ló mú wọn ṣègbè. Ìmọ̀ ṣe pàtàkì. Praise the Lord. Now let's go to the divine purposes of marriage. Kí ni ohun tí Ọlọ́run ní lọ́kàn tó fi dá ìgbéyàwó sílẹ̀? Àkọ́kọ́, Genesis 2:18, ó ní, "And the Lord God said, it is not good for the man to be alone. I will make a companion who will help him." Praise the Lord. Now, ibi báyìí níbi àkọ́kọ́ tí a ti dárúkọ ìgbéyàwó nínú Bíbélì. Now, when you look at that passage holistically, a máa rí wípé nǹkan mẹ́ta ni Ọlọ́run fẹ́ kí ìgbéyàwó kó solve. There are three problems God wants marriage to solve. The first is a problem that ensued in eternity past. Nǹkan kan ti ṣẹlẹ̀ ká tó dá wa sáyé tó fi jẹ́ kọ́lọ́run olú ìgbéyàwó. Ìkejì ni pé there is a present problem God wants the marriage institution to solve, and there is an eternal one. Nǹkan kan wà tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la tí Ọlọ́run fẹ́ kí ìgbéyàwó kó mójútó. Praise the Lord. Ah, praise the Lord. So we have to ask ourselves these three questions. A máa béèrè wa ní ìbéèrè mẹ́ta yìí, a dẹ̀ máa fún ìbéèrè mẹ́ta yìí ní ìdáhùn. Ìgbà yẹn la máa fi mọ ohun tó wà lọ́kàn Ọlọ́run tó fi dá ìgbéyàwó sílẹ̀. Ìbéèrè àkọ́kọ́ ni wípé, kí ni ohun tí Ọlọ́run fẹ́ ṣe? What was God trying to achieve for creating marriage? Because gbogbo àtàwọn bí ó ní eré ìdìtà fi wá, àbí bẹ́ẹ̀ kọ́? We could have been somewhere else sleeping. So tí àwọn èèyàn tí a bá ní ṣe nǹkan láì nídìí, mélòó mélòó wá lọ́lọ́? So God wanted to achieve some certain things before he created and instituted marriage. So the question is, what are those things? The second question is this: what is God expecting from marriage?
Kí ni ohun tọ́lọ́run retí nínú ìgbéyàwó Kìrìsìtẹ́nì? The third question is this: what are the benefits of being married? Torí iṣẹ́ ni ìgbéyàwó. Ah, ẹ̀yin grandpa àti grandma lè wá bí àbí ìgbéyàwó kì í ṣiṣẹ́? Iṣẹ́ ni. Marriage is work, hard work. Marriage is work. So what are the benefits? Because God rewards. And the last one is, what are the internal significance of marriage? Kí ni àwọn nǹkan tá a lè rí nínú ìgbéyàwó tó ń tọ́ka sí ayérayé? Yes, there is a lot of internal significance that marriage has. So let's give answers to this question. God's purpose for creating marriage. God instituted marriage to ensure the continuity of his agenda after the fall of Lucifer. Now, ó ṣeé ṣe kí Ọlọ́run má dá àwọn ènìyàn. Bíbélì sọ nínú ìwé Ìfihàn, ó ní ẹni tí ó wà, tí ó ń bẹ, tí ó sì ṣe kí ni, tó ń bọ̀ wá. Ọlọ́run ló mọ iye ọdún tí ìjọba ẹ ti wà nígbà tí ò dá wa. Ilé iṣẹ́ ò ní gbé vacancy síta tí àlàfo ẹnìkan ò bá sílẹ̀. Àbí mo parọ́? Ẹ bá ti ilé iṣẹ́ tó ní vacancy, ẹ you are looking for an accountant, ẹnìkan tó wà bẹ́ẹ̀ ti resign. Ìgbà tí Luciferi tó ṣe àṣemáṣe nínú ìjọba Ọlọ́run, ààyè Luciferi wá ṣí sílẹ̀. Ọlọ́run wá pe board meeting, Genesis 1:26-28. Ó ní, "Come, ẹ wá, ẹ jẹ́ àṣe kí ni, ẹ jẹ́ àdé ènìyàn ní kí ni o, kí wọ́n jọba lórí ẹja, lórí ìkọ̀kọ̀, lórí gbá." Àwọn mẹ́ta lọ́kàn lè àrí pé okay, yes. Genesis 1:28, Bíbélì wa sọ pé Ọlọ́run sì dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ó ní Ọlọ́run wá bùkún wọn, ó wá ní ẹ máa bí sí, ẹ máa ṣe kí ni, ẹ máa rẹ̀ sí. Eré ìdílé lẹ́yìn tí bá ń ṣàlàyé fáwọn singles, wọ́n wá sọ fún wọn pé ọ̀kan nínú ìtumọ̀ ìgbéyàwó tí gbogbo onígbàgbọ́ gbọ́dọ̀ mọ̀ ní pé ìgbéyàwó jẹ́ ogun. Ẹ yá sọ pé ogun. Ẹ ṣáà máa tẹ̀lé. Marriage is a battle, torí pé a dá wa láti gba ipò ẹnìkan ni òun ni àwa jẹ́ rival fún. That's why nǹkan mẹ́rin ni Lucifer ṣe kí Ọlọ́run tó dá wa. Gbogbo nǹkan mẹ́rin yẹn lọ́lọ́run gbé fún àgbà tó dá wa. Lucifer ló kọ́kọ́ gbé ní ọgbà Édẹ́nì, Ezekiel 28, praise the Lord. That was in Eden 13, the garden of God. In fact, carbon dating, gbogbo àwọn àpáta la bá ń lọ sọ́nà òkè yẹn, a máa rí àwọn àpáta yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn onímọ̀ ìjìnlẹ̀, wọ́n ṣe carbon dating, wọ́n test àwọn rocks yẹn. They notice that some of those rocks were 60, 70,000 years old. Ìwé ènìyàn láti Adam sisi is just 6,000 years. Àwọn àpáta yẹn gẹ̀dẹ̀ is over 60,000 years based on carbon dating. So wọ́n sọ wípé ayé ti wà kọ́nà tó ṣe kí ni, kó tó dá wa. Àwọn kan tẹ̀ ló ń gbé bẹ̀. Bíbélì dẹ̀ sọ àwọn tó jẹ́ Lucifer àtàwọn áńgẹ́lì rẹ̀. So ìṣubú Lucifer nínú company Ọlọ́run ló fi jẹ́ kọ́lọ́run gbé vacancy tó fi dá wa. Eré ìdílé ṣe jẹ́ pé ogun àkọ́kọ́ tí Lucifer jà, ìgbéyàwó àkọ́kọ́ ló ṣe kí ni, ló bá jà kọ́ tó bí ọmọ àkọ́kọ́. That is why ẹ máa ń pé marriages, wàhálà wà nínú ìgbéyàwó àwọn pásítọ̀, àwọn èèyàn, kí ló ń ṣẹlẹ̀ ẹ̀jẹ̀ láti ra yín? Torí pé èṣù ń jà. Ẹ mọ bí ilé olóògùn ṣe máa ń rí, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ilé ológun ilé àdùnní, àbí bẹ́ẹ̀ ni? Ṣé rí everything, ìwé Genesis, the book of Genesis is very important. If you understand the book of Genesis, you will not have any problem in life. Ó máa ń ṣe mí láàánú nípa àwọn tó máa kóbìnrin jọ yẹn. Ilé olóògùn kan wà nínú Genesis, ìdílé Abraham, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà tí Ismaili tó bẹ̀rẹ̀ sí dàgbà, Sarah sọ fún Abraham kan, ọmọ ilé kò ní jogún pẹ̀lú ọmọ tèmi, kó ṣe kí ni, ó lè kó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ láyé òde òní náà máa yára kọ́ bí ọmọ wèrè. Ó ti pẹ́ gan, ó ti wà ní Bíbélì. Praise the Lord. Ẹ jẹ́ àpàtẹ fún Jésù. Praise the Lord. So ìgbà tí Ọlọ́run dẹ̀ dá ayé tí a wà yìí, ìpinnu Ọlọ́run ní pé mo fẹ́ kí àwọn ẹ̀dá ti máa dá. Ó ní ìfẹ́ tiẹ̀ ní kí a ṣe láyé bí a ti ṣe kí ni. Ọlọ́run wà ní ọ̀run, ìjọba tiẹ̀. So Ọlọ́run wà pé ẹ mọ àwọn ọba ìwọ́n wò pé ẹja tó expand the territory wa, ẹja tó expand lọ sáyé. So ìgbà tí Lucifer tó dẹ̀ wà pé tó ṣe àṣemáṣe, because àwọn áńgẹ́lì pọ̀ ju àwọn èèyàn lọ. According to book of Hebrews 11:20, the Bible says innumerable company of angels. Bá àwọn ẹ̀mí èṣù pọ̀ ju àwọn èèyàn lọ. Yes, so àwọn èèyàn ti wà láyé, wọ́n ti ń ṣayé tiwọn. Ìgbà tó ní Ọlọ́run á lé gbogbo wọn jà, ó wà pé jẹ́ ń dá àwọn ẹlòmíì táwọn náà máa tún pọ̀, because ayé ìwọ fẹ́ mọ́ ṣòfò ló ṣe dá Ádámù. Ó dẹ̀ wò pé Ádámù ò lè máa dá ọmọ bí, ẹgbẹ́ ní Éfà kọ́ máa bí sí, kọ́ máa rẹ̀ sí. That's the first reason why God instituted marriage. And I tell people, you are not likely to hear this thing anywhere in the world, because there are different callings. And ẹni tó bá understand kìíní, á mọ̀ pé òun lọ sínú ìgbéyàwó, ó gbàdúrà gbà, òun lọ sínú ìgbéyàwó, ó ìjọmọ Ọlọ́run. Àìmọye lọ́jọ́ wedding ọkọ àti àwọn aláṣẹ àwọn akúdà ṣé fẹ́ náà yẹ nígbà wọn ọmọ nǹkan táwọn ọmọ inú ẹ̀ ọmọ pé ẹnìkan ló wà bẹ́ẹ̀ tó dẹ̀ ṣe tó láti bàjẹ́. Ẹ̀fẹ̀ kọ̀ọ̀kan ṣe spé. Marriage is a battle.
Ẹ wo àwọn ọmọ, nǹkan tí ìlú fi ojú àwọn ọmọ rẹ, especially àwọn ọmọ tó ti ilé Kìrìsìtẹ́nì jáde, torí pé ilé ogun ni. So God had an agenda. His kingdom has been functioning. Ìgbà táwọn tó wá wà bẹ́ẹ̀ lọ, wọ́n ò jẹ́ ń dá àwọn ẹlòmíràn kọ́ tẹ̀síwájú, because rather than the plan of God to be altered, you rather replace people. So that was the reason why marriage existed. First reason. Praise the Lord. Praise the Lord. Now, what is God's expectation from marriage? Because God invested. Kọ́nà tó dá èèyàn. Ẹ wo bí gbogbo àṣẹ handsome ta beautiful, ẹlòmíì àwọ̀ rẹ̀ ní glass. Wọ́n ní ẹni tó rí nǹkan rẹ̀ tó fẹ́ kú torí ẹ̀. Ọwọ́ ẹni tó ti wá ṣe kí ni? Ìwọ tó wó rẹ̀ tó ní èmi mo fine by ah ọmọ ní bí mo dùn náà. Gbogbo àdàlà fine and beautiful. Ẹni tó wá dẹ́ ẹ ń kọ́. Ẹ bá pàtẹ́ fún Jésù. Arẹwà ni. Amen. So God have some expect. Ó ní àwọn kankan tó lọ́n retí. Ọ̀pọ̀lọpọ̀ á nítorí ọmọ mo ṣe ń jìyà, torí ọmọ mo ṣe ń kúra, bí ẹ̀kọ́ á lè parọ́, àbí torí tara ṣe é ṣe. Lọ́mọ ẹ bá gbádé tó ń ṣiṣẹ́ ń ṣẹ̀ tó wá gbàgbé wa, àkọ́kọ́ fún wọn ni. Praise the Lord. Tó bá yí padà, ó pé ọmú mi yìí ni mo fi ṣe kí ni. Mo wá akọ̀gbọ́n bá sọ pé torí ọmọ la ṣe é ṣe kí ni. Tọ́mọ ẹ bá yàn tó yọjú tán, àwa náà ní ìkọ̀kọ̀ tá à ń ṣe kí ni, tá à ń retí. In the same way, God has some couple of expectations from marriage. The first one is to advance his kingdom. Ṣẹ́rí ìjà kan ti wà tó ti ń lọ kọ́nà tó dá gbogbo wa yìí. Inú ìjà yẹn la bí wa sí. So God expects every Christian home to advance his kingdom. That's why the book of Deuteronomy 32 verse 20 says, one shall chase 1,000, but two shall chase who? 10,000. Praise the Lord. Matthew 18:20, ó ní ibi tí èèyàn méjì, the qualification to have a church is couple. Ibi tí èèyàn méjì tàbí mẹ́ta bá ṣe kí ni bá wà, tẹ́ bá gbọ́ ìtàn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá nínú Olúwa, àwọn àti àwọn mọ́mì lọ bẹ̀rẹ̀ ìjọ, àwọn the first member tí ìjọ yẹn fi bẹ̀rẹ̀ sí gbòòrò. So God expects that Christian marriages will expand his kingdom, show the earth, I mean, we reflect the unity, love and submission of the Godhead. Ọlọ́run fẹ́ fi ìfẹ́ tó ń bẹ láàrin bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ó fẹ́ jẹ́ kó farahàn láàrin ìgbéyàwó Kìrìsìtẹ́nì. That is why lọ́pọ̀lọpọ̀ gbà ẹ́ rí pé ibi tí Ọlọ́run máa ń darí àwa Kìrìsìtẹ́nì láti lọ gbalé sí tàbí láti ralẹ̀ sí, àárín àwọn kèfèrí, nítorí pé ó fẹ́ ká jẹ́ ìmọ́lẹ̀ láàrin òkùnkùn tó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n máa wá ń ba inú Ọlọ́run nínú jẹ́ tó bá pé àwọn Kìrìsìtẹ́nì ló wá ń jà, tó wá lépa àwọn aláìgbàgbọ́ ló wá ní mọ́mí ó ti tó, ẹ̀ṣẹ̀ yẹn ti pọ̀ jù. Àwa tọ́lọ́ fẹ́ ká jẹ́ àpẹẹrẹ fún wọn. Praise the Lord. Ó ní ẹ̀yin ní ìmọ́lẹ̀. Then ìkẹta tó ṣe pàtàkì jù, ẹjẹ́ sọ pé tó ṣe pàtàkì jù tọ́lọ́run retí nínú ìgbéyàwó Kìrìsìtẹ́nì, òun ni pé kí ìgbéyàwó Kìrìsìtẹ́nì kó produce àwọn ọmọ Ọlọ́run. Ẹjẹ́ sọ pé ọmọ Ọlọ́run. Malachi 2:15, he said, why one? He expect a godly offspring. Psalm 127 verse 3 and 4, he said, lo, children, ọmọ ní ìní, ọmọ inú sì ní kíni. Èrè tó ga jù tọ́lọ́run nínú ìgbéyàwó ní àwọn ọmọ tó ti bẹ̀ jáde. The essence of a thing is more important than that thing. Tí bá ra mọ́tò ní $10 billion, tí mo ra mọ́tò $10 billion, mo wá ń lọ lójú títì, mo dẹ̀ ní important engagement pẹ̀lú president, ó yóò pẹ̀lú anybody, mọ́tò yẹn wá takú, mo start ẹ̀, kò down. Ẹ jọ, kí ni màá ṣe? Màá fi mọ́tò $10 billion lẹ̀. Tí bá rọ̀ ọ̀kadà tó ń kọjá lọ, tí mo lè mọ̀ pé níbi tí mo lọ tó ń dúró dè mí, máa ṣe kí ni? Torí pé ní time yẹn, mọ́tò yẹn ti sọ eré ìdí tí mo ṣe rà á nù. So the essence of a thing is more important than that thing. Ọlọ́run sọ nínú Málákì orí 2 ẹsẹ̀ 15 yẹn, 2:15, ó ní kí ni eré ìdí tí mo ṣe mú? Ẹjọ́, ẹ bá ń ka bẹ̀ yẹn, because that place is very important. Malachi 2:15. Ẹjọ́, ta ló bá kó bá kà ìwé Málákì orí 2 ẹsẹ̀ 15?
Kò wá sí ọ̀kan.
Òun kò wá sí lọ́jọ́ ìgbéyàwó, á ní àwọn méjèèjì wọ́n ṣe di ọ̀kan. Ọlọ́run wá ní pé kí ló fà tó fi di ọ̀kan? Yes ma.
Bẹ́ẹ̀ ni ohun ní ìyókù ẹ̀mí rẹ.
Yes.
Ẹ sì ti jẹ́ ọ̀kan, ẹ sì jẹ́ ọ̀kan. Tí ó bá lè wá irú ọmọ bíi ti Ọlọ́run.
Ọlọ́run wá ń wá irú ọmọ bíi ti Ọlọ́run.
Nítorí náà, ẹ tọ́jú ẹ̀mí yín.
Yes ma. Yes.
Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni wọ ẹ̀tàn sí aya èwe rẹ̀.
Ẹ ṣe mà. Ẹ wò ní ìgbéyàwó tí ó ò bá ti lè mú ọmọ bí Ọlọ́run jáde, ìgbéyàwó yẹn ti fail. Ẹ sọ pé ó ti fail. À ní fail lórúkọ Jésù. That's one of the things God is expecting. Torí pé wò mí, gbogbo àwọn tọ́lọ́run lò nínú ìtàn àti láyé òde òní tí wọ́n ṣe ribiribi fún Ọlọ́run, níbo láti jáde wá? Inú ìgbéyàwó.
Babalọlá, ibo ló ti jáde wá? Ìgbéyàwó. Gbogbo àwọn tẹ́tù náà dẹ́nu, ibo láti jáde wá? Nínú ìgbéyàwó. So one of the things God is expecting, tọ́nà bá mọ́ orí dìpọ̀ ní iwájú gbogbo pé àwọn wọ̀nyí, ọmọ tó máa tinú wọn jáde wá, and there are laws of parenting. Ìgbéyàwó tí àwọn ọmọ tó bá tibẹ̀ jáde wá tọ́jú ọmọ bẹ́líàlì, ọkọ àti ìyàwó yẹn, wọ́n ti fail níwájú Ọlọ́run, wọ́n ti fail ìran wọn. Nǹkan tó náà ń wá nìyẹn tó fi jẹ́ kí àwọn méjì ká papọ̀. Unfortunately, ọ̀pọ̀lọpọ̀ lọ sínú ìgbéyàwó for different reasons. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àti ẹ̀ráyè. Johannu sọ, ó ní mi ò ní ayọ̀ tó ga jùlọ bí kò ṣe pé àwọn ọmọ mi wọ́n ṣe kí ni? Wọ́n bẹ nínú ìgbàgbọ́, wọ́n rìn nínú òtítọ́. Nǹkan tó náà ń retí, these are the purposes of marriage. Ìgbà tí mo single, àmọ́ iye àwọn tó fojú sọ, tó fara sọ, mo ṣe sọ fáwọn kan níbi tí mo wà, mission house àwọn náà gbé ọwọ́ wa bá mi pé tẹ bá fẹ́ fara kù àbí báwo ló ṣe ń pè, tẹ bá fẹ́ rìn àjò lọ Jerusalem, ẹ pè wá àwọn ọmọ kwaya. Ìkan tiẹ̀ rè kò ní wọ bíráwà akọ̀wá kánú láàárọ̀ láàárọ̀ fẹ́ gbàgbé kwaya. Ṣùgbọ́n bàtà ń gbàdúrà ní youth conference some years back, àwọn méjì kan náà wá jẹ́wọ́, ó ní wọ́n mú àwọn láti inú omi nì. Ó ní ká ní mo bá wọn sùn ní ojú òun ló máa di tàbí lọ́fà ikú. So ọ̀pọ̀ àìmọye àìmọye káàkiri bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kàn sáré wọnú ìgbéyàwó, wọn ò mọ nǹkan tí wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀. Ní ìwọ̀n yẹn táyì tí mo ní àwọn afi give us many instances. So nǹkan tó lọ ń wá, ó ní ọmọ ní ìní Olúwa jẹ́ nínú ìgbéyàwó ẹ gbogbo ìbọ̀dọ̀ rẹ̀ tá à ń ṣe àwọn àkó akís àṣebálòpọ̀. Nǹkan tó náà ṣàṣọ pé ṣàfún èmi ó tẹ́ mi lọ́rùn, fún mi lọ́mọ bí Ọlọ́run, ọmọ tó máa jọ mí, ọmọ tó máa ṣe fẹ́ mi, tó bá tètè fún Ọlọ́run lọ́jọ́ kẹyìn wàá gbọ́ káàbọ̀ o ṣeun. Kí ni? That is the way God rates a successful marriage. Káwọn ọmọ ẹ̀kọ́ ṣàṣeyọrí academically, kò ń bá ṣe pé kọ́ lọ sí school nìkan. Mi ò lè gbàgbé bàbá mi lọ ọkọ tó ṣaláìsí, bàbá Délóyè. Wọ́n ní education without salvation end in destruction. Mo mọ iye àwọn ọmọ tí òbí wọn wá bá mi pé wọ́n ní ìwọ ọmọ ìbúra fún mi pé wàá parẹ́ ìwọ́n tó bá fi kàwé tán. Kí ló ń jẹ́ búra? Psychologically speaking, sexual drive is the strongest drive, and when it comes on a man, he becomes irrational. Kò ní ronú straight. You need a super force higher than that drive for you to be saved. Kò tẹ́ ẹ ṣe láyé ìsìn náà wọ pàtàkì. Búra fún mi, kí ni yunifásitì ló ti fọmọ lórí ìyá yóò tí jèrè ọ̀pọ̀lọpọ̀ náà wọ̀ ilé tàbá kọ̀ nǹkan ọmọ nǹkan lọ́wọ́ bá nǹkan kàwé tọ́wọ̀ nígbà là á lè jèrè ọmọ ẹ̀, because ẹni ọmọ tí ọlọ́mọ ò jèrè, òbí ò lè jèrè. Òbí kò sí bó bí bẹ́ẹ̀ jèrè, because òun ló fún ẹ ọmọ ní ìní, òun ló ní gbà kó tọ́ ni. So look at the lot of singles getting married today. They know nothing about marriage, they know nothing about parenting. So the next 40, 50 years is at stake. Kí ni ohun ìkẹta? The God given benefit of marriage, because iṣẹ́ ni ìgbéyàwó. Ọlọ́run afẹ́, ah, iṣẹ́ ni o láti tọ́mọ láti kékeré. Àwa táwọn sanwó school fees primary school sí, Ọlọ́run ò jẹ́ kẹ́yìn wa bọ́. Ọmọ mi ṣe graduation láti pé ó máa lọ ṣe NYSC lẹ́yìn graduation, primary two. Ẹ ìyàwó mi fẹ́ ní sinmi, wọ́n máa ra báàgì ọmọ ilẹ̀ mi fẹ́ bọ́. Kí ló ṣẹlẹ̀? Nursery two. Ẹ èèyàn ká wá lọ́mọ márùn-ún bẹ́ẹ̀ á tọ́mọ graduate. Ah, ẹ̀yin bàbá ẹja àbíjẹ́ ẹja àpàtẹ fún Jésù. Ah, owó gbá àwọn ọmọ yẹn kẹ̀dẹ̀rẹ̀, àwọn ọmọ kan láṣọ títí ṣáà bá ti sọ fún wọn, "Don't come to school tomorrow." Lẹ́yìn ọmọ yẹn náà dúró dé ẹnu ọ̀nà ni oníjẹ́ kan wọlé, ìmí ìjẹ́ lè jẹ́ kan wọlé, kátẹ́gùn fẹ́ sí yín díẹ̀. Praise the Lord. So there are benefits in marriage. One of them is companionship. God created us as social beings. Ẹ Ọlọ́run dá wa. That is why ọ̀kan nínú disadvantage téèyàn bá ṣègbéyàwó ni pé ẹni tó bá ṣègbéyàwó àti ẹni tó ṣègbéyàwó, ẹni tó ṣègbéyàwó, ẹ̀mí ẹ̀ máa gùn ju ẹni tó ṣègbéyàwó, because Ọlọ́run ṣe dá wa, we are social animals and beings. Ọlọ́run dá wa pé ká relate pẹ̀lú àwọn ènìyàn. That's why pé táwọn ọ̀pọ̀lọpọ̀ bá retire, àwọn bàbá yẹn tó ń dá wa, wọn á tètè kú. So that's one of the benefits, companionship. Bí ẹ sọ pé àwọn méjì sàn ju ẹnìkan lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Two are better than one. Ìwọ tó bá téèyàn bá single, ó lè rò pé òun ṣe best, but tó bá tún marry, àgàgà tó fi ẹ̀fí Ọlọ́run, wàá tún wá rí àwọn nǹkan kan tí wò tún rí tẹ́ni ẹ máa fi kún fún ẹ. Praise the Lord. Then we have pleasure, ìgbádùn. Ìgbádùn wà ní ìgbéyàwó, nínú ìbálòpọ̀, ó wà ní Bíbélì. Máa Genesis 18:19, ìgbà tí Jésù àtàngẹ́lì méjì lọ kí Sarah, àbí bẹ́ẹ̀ kọ́? Tó wá ní ìwòye àpọ̀jù ẹ̀ bímọ, Sarah wá rẹ̀ ìgbé kí ló ṣàwọn ilé tí ó ń jẹ́ kí mo lè wá sí ìwájú bẹ́ẹ̀ ní látà ẹ̀kọ́ sọ̀rọ̀ kù sọ. Oníṣẹ́ mi jẹ́ pé mi ò ní ìgbádùn mọ́ àti olúwa mi ló ti darúgbó. Praise the Lord. We also have honor.
Culturally speaking, àyíká tàbí ìwé táwà, wọ́n máa ń bọlá fún ẹni tó ti ṣègbéyàwó lọ́pọ̀ ìgbà, bí bẹ́ẹ̀ kọ́? Yes, tó bá jáde wáyà, tó bá ní kíníkan kíníkan sá, wọ́n ní responsible man. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn bàbá ló sọ bẹ́ẹ̀. Then we have parenting is another benefit. Then we have a focus and so on, torí pé ẹni tó ti ṣègbéyàwó sí, ó ti àwọn bàbá sọ pé alẹ́ ẹ̀kọ́ yẹn, chapter close. Àwọn ibi bá lọ sọ́pọ̀lọpọ̀ ìdílé nìkan máa ń gbé ìdìbò ẹ̀wọ̀n ní àlágò mélòó, ìwọ ti pẹ́, ìbí tí mo ti lókùn lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Yes, you know where you are going. Ìmọ̀ ẹni tí ó ti lókùn lọ́wọ́ ṣe lè máa wò pé báwo ni tẹ́lẹ̀ ṣe wá rí báyìí. Praise the Lord. And there are a lot of benefits too. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pọ̀, ọ̀pọ̀lọpọ̀ tó ṣègbéyàwó, wọ́n fi ìyà àǹfààní tọ́lọ́ fún wọn fi ń jẹra wọn. Gẹ́gẹ́ bí ìwádìí, ọkọ àti ìyàwó tó bá ń bá wọn pàdé lóòrèkóòrè, àwọn psychologists ní ó kéré jù ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ẹ̀mí wọn máa gùn, because there are a lot of benefits. Àwọn hormones kan wà, nígbà tá a bá ń bára wa pàdé ló máa ń jẹyọ. Àwọn hormones yẹn dẹ̀ da for our health. Yes, so tíyàwó bá ṣe ọkọ àbẹ́tọ́kọ ṣe ìyàwó, tó bá rò pé ìbálòpọ̀ ló máa fi fìyà jẹ òun kan, fìyà jẹ rẹ̀. Ẹgbọ́n mi dáadáa, tá a bá gbé brand new motor wá síta, tá a gbé sílẹ̀, tá a kọ̀ dáṣọ bò, tá a ṣí, tá a start for the next 6 months, ẹ̀jẹ̀ kí ló ṣẹlẹ̀ sí mọ́tò yẹn? Ṣé wọ́n tutù sí náà kó bàjẹ́ sí? Gbogbo àwọn ojú ara wa, iṣẹ́ méjì lójú ara yín, láti fi tọ̀ àti láti fi ṣèbálòpọ̀. So tá a bá àbádọ́ pé kò ṣèbálòpọ̀, ó ń bàjẹ́ sí i. Àtó bá dé stage kan, ó máa affect ọkùnrin rẹ̀ lọ́kọ̀, prostate cancer, ó máa affect ẹ̀. So Ọlọ́run tó so àwọn àǹfààní health yìí tó so pọ̀ mọ́ ìbálòpọ̀, ó gbọ́n jù wá lọ, ó dẹ̀ gbọ́n jù wá lọ. So those are the benefits and many other more. Now let's go to the secret of staying in love. What's the secret of staying in love? There are five secrets I want to give us, because like I told us, it's easy to fall in love. In fact, infatuation, especially for ọkùnrin, ọkùnrin lè fall in love like one second, ó ti fall in love. A ní àwọn àti rẹ́nìkan tí mo love, bọ̀dá ṣe wà òkè láàrin sísìn, ẹ̀dẹ̀ tí rẹ́dẹ̀ tí láìkẹ́ bọ́kùnrin ṣe rí díẹ̀. Ṣùgbọ́n àti stay in love, ibẹ̀ gangan ni iṣẹ́ wà. Now, the secret of staying in love revolves around these five principles, which are: there can be no marriage without love. Ẹ má bínú, ẹjọ, ẹ jẹ́ àṣà àwọn nǹkan yìí pẹ̀lú mi. There can be no marriage without what? Love. Ẹ jẹ́ àṣọ bẹ́ẹ̀. There can be no marriage without what? Now, there can be no true love without covenant. There can be no true love without what? Kí ló wà mẹ́? Àṣebí alọ́ọ̀bù rárá, ó yẹ ká máa bára wa gbé, ṣùgbọ́n Ọlọ́run ní ẹ̀kọ́ ra ní wá síwájú pẹpẹpẹ, ẹgbẹ́ Bíbélì, èmi lágbẹ́jẹ́, mo lágbẹ́jẹ́. Ọlọ́run mọ̀ nǹkan tó ń ṣe. No love will stand without covenant, because ó máa dé lẹ́nu kan, wà ó pé à, báwo mo ṣe pàdé ẹ náà? Ṣé mo wọ̀ kan sójú ni? Ẹnìkan sọ pé ìgbéyàwó fọ́nì lẹ́nìí, ó lè má dúpẹ́ pẹ̀lú oṣù ìyàwó mi ló dájú, tó bá tún dọ̀là wà tó pé báwo mo ṣe pàdé woman yìí náà? Ìgbéyàwó ni ẹ̀. And that's why marriage is the ministry of offence. Ẹni tí ò bá lè dáríjì, ìgbéyàwó ẹ̀ kò lè ṣàṣeyọrí. So there can be no true love without covenant, and there can be no covenant without sacrifice. Ẹ jẹ́ àti pé sacrifice. And there can be no sacrifice or the offering of oneself without the Holy Spirit. That is why, personally speaking, and I can defend it anyway, you cannot succeed in marriage if you don't have the Holy Spirit, because àwọn kọ́kọ́ wà, ó máa jù ẹ́ lọ, wàá ṣì wà wò. Ọ̀pọ̀lọpọ̀ gbà tí ọkùnrin bá bínú, mo sọ fún alẹ́ ẹ̀kọ́ yẹn, ọkùnrin tí ò tó dà tó bí tó dẹ̀ lẹ́bi mọ́, tó dẹ̀ kó obìnrin pé tí ò lọ ìyàwó ẹ̀. Mo ti rá àpapọ̀ ẹ̀gbẹ́ ilé, ẹ̀gbẹ́ ilé mi ló wà, ó lù ìyàwó ẹ̀ bí kó ẹ mọ̀, ó ju agbára èèyàn lọ ni. But ìgbà mìíràn, fún àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, tí kìíní ẹ bá fẹ́ gún wa, ẹ̀mí mímọ́ ló máa tẹ bírèkì yẹn pé ó yá, má kọjá yìí. Sọ ẹni tó lẹ́yìn náà, kò sí kan tó máa tẹ bírèkì. Tani ò kí ń bínú bíbà ẹ̀kọ́ náà sókè? Èmi ò kí ń bínú tèmi o, ìkejì Jésù lèmi. Ẹ mọ̀ pé kásílà máa ìlà ń sọ, mo fẹ́ kí dàbí inú ìwà pẹ̀lẹ́. Mi ò kí ń bínú, Jésù ò bínú, kò sí ẹni náà ó ní bínú má ṣe ṣe kí ni. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ nínú marriage mi some weeks ago, because màá sọ àwọn psychological differences, àwọn kọ́kọ́ máa ń wà, tó bá ti ṣẹlẹ̀, àwọn kọ́kọ́ máa ṣẹlẹ̀. So mo wá sọ nǹkan kan fún wife mi, kò wá gbọ́. Mo dẹ̀ pé ní ti fẹ́ máa bí mi, mo wá jáde. Mìíràn wá ti ṣàkàrà bọ̀ pé mi ò mọ̀ pàtó bá padà sínú ilé yìí. Bó ṣe pé bàbá mi lólu apá sọ fún ọgbà, báwo ni àyàwó ẹ̀ má ní kí n bẹ̀rẹ̀ mo kàn rẹ́rìn lórí fóònù yìí, because tí ìbá ti mọ àwọn nǹkan kan tí bá dúró síbẹ̀, ẹni tó ń bínú kò, you are not under, you don't, you are not, báwo ni kì í ṣe pé náà, oh, you are not, you cannot control yourself at the moment. Ẹlòmíà ti lu ìyàwó ẹ̀ pàtó kótó kótó pé ah, ìbínú yẹn ti gùn ún.
So ẹ̀mí mọ́ ló máa tẹ pé no, leave this environment now so that you no do things you regret. So a man who have the wey does not have the a wà ní program kan and settle dispute kan. Àwọn kan wọ́n sọ fún bàbá wọn pé bàbá yìí, nǹkan tó ń ṣe yìí, àmọ́ mọ̀ jẹ́ kó dàgbà ni, àwa náà ti dàgbà ń sìn. Ah, àbúrò ẹ wá pè wọ́n létà pé ó wá sọ̀rọ̀ kan tó ń mú wọn lọ́kàn. Ó ní iṣẹ́ mọ̀ pé man yóò born again. Ẹni tí ó bá born again, what do you expect? What do you expect? So there can be no true love without sacrifice. Now, when talking about Christ likeness or Christ, in the whole Bible, the only word that best describe the personality of Jesus is sacrifice. Ẹ jẹ́ àsọ pé sacrifice. In the book of Revelation chapter 4, Johannu olùfẹ́ ó lóun sunkún pé à kò sẹ́nikẹ́ni tó máa ṣí kí ni èdìdí. Ọlọ́run pé ó yàtọ̀ ara máa ràn. Àbájá ìwọ ìlú pé wọ́n ti bá lọ fi kù yí lẹ̀. Tó tẹ̀ ṣọ́ọ̀bù pé máa tẹ̀ ṣe báyìí tó dé. Láwọn tó bẹ̀ tí mo wo ìyójú ọmọ ọmọ ìgbé èmi ò lọ. Gbogbo àwọn ọmọ áńgẹ́lì tó kú, Ọlọ́run pé wọ́n tiẹ̀ dáhùn. Jòhánù wá ké pé ṣé bí ìwé èèyàn máa ṣe ṣègbè lélẹ̀? Ọmọ ọkọ táwọn àgbà wa sọ fún má sunkún, ó ní ọ̀dọ́ àgùntàn ó ti ṣe kí ni? Jesus left his glory. John 17 verse 4, ó ní bàbá ṣe mí lógo, ògo tí mo ti ṣe kí ni? Ni mo ó fi ògo yẹn lẹ̀ sí his own sacrifice. From eternity past, Jesus was the Word of God. There are three that bear witness in heaven. First John chapter 5 verse 7. Only the Father, the Word. In the beginning was the Word. Ọ̀rọ̀ ní Jésù ní ayérayé. Torí ìgbàlà ọkọ̀ àwọn ènìyàn ló fi di ẹran ara. John 1 verse 14. Ó ní ọ̀rọ̀ náà sì di ẹran ara, ó sì bá wa gbé. Àfọlétí, àtútọ́ sí lára. So when talking about Christ, the best thing that describe him is sacrifice. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé nínú ìwé Jòhánù kìíní, 1 John chapter 4, ìgbà tí Jòhánù kọ ìwé sí àwọn ọmọdé, ó ní àwọn kan ń bẹ nínú ayé tí wọn gbàgbọ́ pé Jésù wà nínú ẹran ara. Kí Bíbélì kó tó sọ pé ìfẹ́ ni Ọlọ́run, qualification tí Bíbélì fi pé Ọlọ́run ní ìfẹ́ nínú gbogbo Bíbélì, òun ni ikú Jésù. So the best thing that describe God's love to us is the death of Christ. Romans chapter 5 verse 8, ó ní nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó ní Ọlọ́run fi ìfẹ́ hàn sí wa nínú èyí pé Kristi ṣe kí ni? Ó kú fún wa. So ní ìgbà ayé Jòhánù olùfẹ́, àwọn kan wá sọ pé Jésù ò wá sáyé because according to some scientific law, kò sí béèyàn máa ṣe jẹ́ Ọlọ́run tó máa tún ṣe jẹ́ ènìyàn. Anything tó bá dẹ̀ ti jẹ́ matter tó ní ara yìí, ó máa ní ibi nínú. Wọ́n lè bẹ̀ sí spread the doctrine yẹn, Gnosticism. Jòhánù wá sọ pé kí ló ń tẹ̀ ń sọ yìí? Ẹnikẹ́ni tí ò bá ti gbàgbọ́ pé Jésù wá nínú ẹran ara, kì í ṣe tiẹ̀. Kí ló fà á? Èṣù ló wọnú wọn láti máa spread the doctrine yẹn, torí pé tí Jésù ò bá wá, automatically kò lè kú, àbí bẹ́ẹ̀ kọ́? Tí ò bá dẹ̀ kú, kò sí ìfẹ́, á lè fi Ọlọ́run nífẹ̀ẹ́. That's why ìgbà tó wá tẹ̀síwájú, ó wá sọ pé ìfẹ́ jẹ́ ti Ọlọ́run. First John chapter 4 verse 7, ó wá sọ ní verse 8 pé Ọlọ́run ní kí ni? Ìfẹ́. On the basis of Christ's sacrifice. So without sacrifice, there is no love. Kí lè ní sacrifice? Sacrifice máa pa ẹ́ lára. Sacrifice máa ó wà painful. At times it requires that you die. First Corinthians chapter 15 verse 31, Paul sọ pé mò ń jẹ́rìí sí pé èmi kú lójoojúmọ́. Nínú ìgbéyàwó, wàá máa kú, àwọn desire ó máa kú. Erédìí tí àwọn Gen Z tí ìgbéyàwó ṣe wọlé last year, because ó ní PhD, ìyàwó ti kàwé, ọkọ ti kàwé. What are you telling me? Are you okay? Wọ́n máa fún wa létí. Kémi tẹ̀ fún ẹ, kémi náà tẹ̀ fún ẹ, wọ́n lè tẹ̀. Nínú ìgbéyàwó kẹ̀lẹ̀ a gbọ́dọ̀ tẹ̀. First Corinthians chapter 4 verse 7, ó ní àwa jẹ́ aṣiwèrè fún Kristi. Ẹni tó bá gbọ́n, ìgbéyàwó ò lè dúró. We are fools for Christ. Ọkọ ẹ máa ṣe nǹkan mi bàbá pé, ah, you have to be a fool. Ìyàwó ẹ máa ṣe nǹkan mi báyìí, you have to be a fool. If you are not a fool, your mind cannot stand, because Christ had to be a fool to die for us. Praise the Lord. Hallelujah. Praise the Lord.
Hallelujah.
So when we are talking about Christ likeness, we are talking about patterning our lives, our thoughts, our words, our deeds after Christ in order to produce his results. An athlete can decide that òun fẹ́ sáré bí Usain Bolt. Àwọn àtàbá wo athlete, ọkùnrin kan pè ní Usain Bolt. Táwọn tó kù máa sáré lùlì, wọn kọ́ máa ṣe báyìí. Ó dẹ̀ ti dé bẹ̀. Àgbà tó sọ àṣírí àwọn kan náà tí àìgbà àti mẹ́ta kan ṣe báyìí, àwọn náà ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣubú, wọn win. Ó wá sọ wípé, "I practice 4 years to run for less than 4 minutes." Máa ṣe rehearsal fún ọdún 4 láti sá eré tí òwò ìṣẹ́jú 4. Nǹkan tó ń rí èsì lẹ́yìn rí nìyẹn. So táwa náà bá máa rí èsì Kristi nínú ìgbéyàwó wa, nǹkan tí Kristi náà ṣe, a gbọ́dọ̀ ṣe tó láti ṣe kí ni? Kí lè lọ́wọ́ tí Kristi ṣe? Ìrúbọ, sacrifice, sacrifice. And ẹ má jẹ́ parọ́ fún ẹ mọ́ bí tó lè sí. Kò sí ẹ̀dá alààyè ẹni tá a bí tó ní ẹ̀jẹ̀ àtẹ̀wara Tó lè ṣe àwọn ìrúbọ tí ìgbéyàwó nílò láti ṣàṣeyọrí, àfi ẹni tí Ẹ̀mí Mímọ́ bá ràn lọ́wọ́. That is why Hebrews chapter 9 verse 14, ó sọ àṣírí tí Kristi àwọn láti wo Passion of Christ. Akọ́sọ́mágbá ọ̀pọ̀ ó ṣàlàyé scientifically nǹkan tí Jésù là kọjá. Owó yẹn kò ní òdiwọ̀n. Àwọn Róòmù, wọn burú, àwọn ìjọba tó lè nígbà yẹn. Tí Róòmù bá fẹ́ dá ẹ lówó ọ̀kan nípa ẹ̀pà, wọ́n máa dá ẹ lówó yẹn, wà kú túẹ́túẹ́. Jésù gan nínú ènìyàn kò lè ṣe, but Hebrews 9:14 says he offered himself through the help of eternal spirit. So there is a spirit that must back up every sacrificial thing we do. So if you don't have the Holy Spirit as a husband, as a wife, wàá ṣìwà o. And that is why bí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run bá ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ ni ìgbéyàwó wa máa ṣe dùn sí. But unfortunately, nǹkan tá à ní social media ní ìdí, ọyàn, irùngbọ̀n, gbé mọ́tò, nǹkan tó wà lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nìyí. And that's why nothing external has ever sustained any marriage. Ẹ lè rí ìgbéyàwó kan tó dúró, wọ́n ṣe 30 years anniversary, ọwọ́ bí ọkọ ẹ̀ pé, "Kí ni àṣírí ìgbéyàwó yìí?" Ó wá sọ pé nǹkan báyìí, because after every year it depreciates, the law of diminishing return. Praise the Lord. Praise the Lord. Now, I was talking about understanding àwọn nǹkan tó gbọ́dọ̀ yé wa tí ìgbéyàwó bàbá ṣe, torí Solomon, the professor of mariology, ó sọ fún wa pé for any home marriage to be established, you must have some understanding. So the third thing we need to understand are temperamental and gender uniqueness and differences. Ó sọ fún wa lẹ́ẹ̀kan pé a yàtọ̀. There are four primary temperament, mo mọ̀ pé ṣe ṣe ká mọ̀ yẹn, but talking about gender uniqueness, mo fẹ́ fún wa ní bíi márùn-ún sí méje àwọn kọ̀ọ̀kan tẹ́ pé ó máa affect wa gan. Àkọ́kọ́, nípa obìnrin. Praise the Lord. Obìnrin, psychologically and medically, àwọn obìnrin máa ń fi apá méjèèjì ọpọlọ wà la máa fi ronú, the two sides of our cerebrum. Bọ́lá ṣe dé obìnrin nìyẹn. So as a result of that, àwọn obìnrin, a máa ń tètè ro nǹkan. Torí a máa ń tètè ro nǹkan yẹn, a máa ń tètè process nǹkan tàbí rò, a máa ń sọ̀rọ̀ púpọ̀, a máa sáré sọ̀rọ̀. Torí pé a dẹ̀ máa ń tètè sọ̀rọ̀, a máa ń tètè take a decision, àwọn decision kan pé a ní wò ó jinlẹ̀ dáadáa. Bọ́lá ṣe lóbìnrin yẹn. Obìnrin máa sáré nǹkan. Tọkùnrin bá sì lò bí 20 minutes, tó sì wò pé kìíní kọ́sọ́kùnrin máa ń calculate àwọn gbogbo ẹ̀, báwo ló ṣe máa jẹ́, ló máa lọ. Obìnrin ti wò láì 2 minutes, landlord ti jájà lé, ọtí bá ọtí bí ọkọ. Obìnrin máa ṣe jókòó, ẹjẹ́ àlọ́jà ọba dá gbogbo ẹ̀. Ọkọ òbí ibi la máa pẹ́ wù lọ. Kó bí ẹgbẹ́ fi yẹn lẹ̀, ẹ̀gbọ́n bá gbà kó sọ ẹ̀ farabalẹ̀ mọ́ bí. Obìnrin ò ní sáà. That's why mo wà ní wọ́n tó kọ bàbá àgbàlagbà kan sọ̀rọ̀ lọ́jọ́ kan, last year youth conference. Ó ní obìnrin máa tẹ̀ ẹ́, ìwọ ló máa tẹ brake. Obìnrin ìgbà pé tí àwọn bá ti tìbí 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 tí wọ́n á ní ìrọ́sẹ̀ tó wá yọrí síbi tí olúwa yọrí sí wá ní ìṣẹ́ fẹ́ mọ́ kóbìnrin ní mi ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀. Bí Sarah ṣe ti Abrahamu nìyẹn. Tí wọ́n ti gbogbo wọn lélẹ̀, Abrahamu ti bọ́ náà sọ̀rọ̀ Genesis 15, ọmọdé ni màá fọ́ ẹlọ́mọ irú ọmọ kìnìkan kìnìkan ní Genesis 16. Sarah dé inú ọmọ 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 wáyé yóò ní Abrahamu ò dáhùn. Àmì bàbá wọn jẹ́jẹ̀ sí ọmọ 70 years. Ó jẹ́ Sarah wọ́n ṣègbéyàwó fún ọ. Ìgbà tó wà lórí tán, kí ni Sarah sọ? Ó ní ẹbí mi kó ṣe kí ni tó wà lórí ẹ. That's what she said. Ó ní, "My wrong, I am wrong, but be on you." Obìnrin, that's the way we woman. Obìnrin máa tiẹ̀ ni wọ́n máa tẹ gbé tó máa tẹ gbé ẹjọ́ máa àyè lásìlẹ̀ tó lọ. That's the way women ọ máa tètè rò kan. Ẹ jẹ́ àfarabalẹ̀, and we can have it. That's why exposure, education and the likes. Ọlọ́run eléyìí tó ṣe ní káwọn obìnrin káwà lábẹ́ ọkùnrin. Initially it was not like that. From Genesis chapter 1 to 2, ọkùnrin àti obìnrin were the same part. Ṣùgbọ́n gbà tí ìṣubú yẹn ṣẹlẹ̀ lọ́ka Genesis chapter 2, ó ní ìfẹ́ rẹ yóò wá sí ọkọ rẹ, àná òun ni yóò sì máa ṣe orí rẹ. That's why gbogbo ibi tí obìnrin ti take major decision nínú Bible, wàhálà ṣẹlẹ̀. Ìgbà tí Rachel tó sọ Benjamin lórúkọ, emotionally ó ti bọ̀, ó pè ní Benoni, ó bá yẹ̀. Jacob lẹ́sẹ̀ ti pé ó Benjamin, the same thing Jabez. So that is why God put men over our life, because we react to things emotionally. That's all. Ó lè ní advantage because láti relate pẹ̀lú àwọn ọmọ, a ní the strength yẹn, wàhálà wọn pọ̀. So ẹ imagine àwọn obìnrin kan ti láyé lè wọ́n bí ọmọ mẹ́sàn-án lẹ́kọ̀ọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Obìnrin nìkan ló lè kó ọkùnrin máa sá lọ. Kí ni ọmọ kan ọmọ ìbí fẹ́ mọ́? Ṣùgbọ́n obìnrin dẹ́ máa kọ́ pẹ̀lú gbogbo wọn because she is needed to multitask. Obìnrin á máa tọ́jú ilé, á máa wá bàtà, á dẹ́ máa ṣe gbogbo at the same time. Praise the Lord. Praise the Lord. Women gain relevance and importance from family life. Ìdílé ṣe pàtàkì sí obìnrin gan. Ọlọ́gbọ́nà bóbìnrin ṣe wà, Ọlọ́run dá oúnjẹ lòmíì sí lára, Ọlọ́run tún dá oúnjẹ sí lára, àbí bẹ́ẹ̀ kọ́?
Ilé ọmọ ó wà lára obìnrin, oúnjẹ ẹ̀dá ìmíràn ó wà lára obìnrin. So bí obìnrin ṣe máa ń fi fulfilment láyé wọn revolves around family life. Tóbi bá ní occasion, tó bá ní kí ló wọ ìgbà, èmi ní ìyàwó lágbájá, ọmọ mẹ́ta ni mo bí. Wọn bí gbogbo ìyẹn bọ̀ tó gbọ́dọ̀ sọ bọ́lá ṣe dáwọ̀ nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ọkùnrin kéré nígbà sórí iṣẹ́ àti achievement. Àwọn ọkùnrin gbọ́dọ̀ yẹ ilé mẹ́ta mo ní achievement, iṣẹ́ wọn ṣe mi báyìí báyìí. Bọ́lá ṣe dáwọ̀ ẹni bí àwọn ìyàtọ̀ yẹn bó ṣe wà. Ìkẹta ni wípé life obìnrin ó dàbí Indomie, ó wọnú ara wọn. Tí obìnrin bá bọ̀ ní junction bẹ́ẹ̀, lẹ́ni kan wá ní, èwo ló ń ṣe yín bàbá, kí ló ń jẹ, kí ló ń tí náà lẹ sọ pé tí ìyàwó bá tiẹ̀ lọ, ọ̀rọ̀ yẹn ò ní filẹ̀ o. Ọ̀rọ̀ yẹn ló máa gbé wá sínú ṣọ́ọ̀ṣì. Ọ̀rọ̀ èwo ló ń ṣe mí yẹn? Ó lè rí pé ojú ẹni tó sọ kí ni ojú daddy kí ni àwa máa fẹ́ pé ó yẹ máa wọ̀. Women's lives are intertwined. That is why tó bá ní bad day níbi iṣẹ́, ó máa gbé bad day yẹn wálé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á lọ sí ojú ọ̀rọ̀ ọ̀tà pé, "Olúwa, ìṣòro mi rèé, mi ò tí ní kíní kan." Ó lè gbàdúrà, "Olúwa, bá mi dá sí i." Á gbígbé ìṣòro yẹn kúrò bẹ́ẹ̀. Àwọn áńgẹ́lì ní ìṣòro tó gbé wájà, ó tún ti gbé lọ. Ìránṣẹ́ Ọlọ́run sọ pé òun ò kí àgbà obìnrin, torí tóbìnrin bá wá, obìnrin ló máa sọ pé àá tún sọ solution. "Daddy, nǹkan ọ̀rọ̀ dédé gbogbo ẹ lọ inú ẹ má tiẹ̀ wọ́n mi, mo mọ̀ nǹkan tí máa ṣe, màá tún wí yín." Òun ló ọ̀hún tí ẹ̀ jẹ́ ká sùn ó lọ sí lóbìnrin yẹn. Their life is not that. But ọkùnrin, men's life are departmentalized. Owó lélẹ̀, business lélẹ̀, eré lélẹ̀, sex lélẹ̀, gbogbo ẹ̀dá wà lọ́tọ̀ọ̀tọ̀. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin máa wọ́n dà pé kí ló ń ṣe wọ́n máa tó kàn ọ́ ní kọ́kọ́ ti ṣẹlẹ̀ tó yẹ pé dáṣọ ẹ máa rí pé obìnrin máa ń gbàgbé. "Daddy, tẹ bá fún mummy 10,000 lánàá, àná ti bá àná lọ, òun àtijọ́ yóò ṣe kí ni ó kọjá, èyí làwọn àdádì yóò kí n ṣe bí mo ṣe fún yín lánàá. Ẹ lọ́ọ̀dù mi lé mi ò daddy, báwo mo ṣe lọ tí báwo mo ṣe fún yín èyí kọ́, because àná yẹn ó ti lọ nìyẹn. Praise the Lord. Ṣùgbọ́n life ọkùnrin ó dá wà lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, and all these things plays out in marriage. So àwọn tó wá jáwọ̀ ìgbéyàwó, ẹ mọ̀ nǹkan tó máa ń dájà lẹ́yìn ìgbéyàwó ni pé, fún àpẹẹrẹ, tí obìnrin máa ń ṣiṣẹ́ ilé, bó ṣe ń faṣọ, bó ṣe ń dáná, ọkùnrin máa ṣe kankan one by time. Tọ́kùnrin bá wo sport, ó já Chelsea ní tọ́bẹ̀, ó wá ń nà ìyàwó máa ní, "Daddy, owó school fees yẹn kọ́." Ah, tẹ́lẹ̀ mọ́ ọ̀gá daddy ẹ lọ́wọ́ tó ń lọ club ẹ lọ́wọ́, nǹkan mi lè ṣẹlẹ̀, because at that time ọkùnrin ò mọ bá ṣe ní divide attention. Tó obìnrin máa wọ̀ pé bí mi ṣe ń ṣe lé, bí mo ṣe lé, wọ́n yẹ kẹ́yìn náà kẹ́ lè ṣe kí ni ó fẹ́ sọ ọ́dọ̀ obìnrin ṣòwò lọ́lọ́. Ọkùnrin náà ní tiẹ̀. Ìgbà bí ọkùnrin mú mi ṣe fẹ́ para yìí, ẹ ṣe one thing at a time. No, obìnrin ò mọ bá ṣe ṣe one thing at a time. She love to do different things, multitask. So tá a bá ní àwọn òye yìí, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ẹ̀ fi Ọlọ́run, but because they lack this understanding, they have problems in their marriages. Praise the Lord. We also have women are likely to misbehave when their love tank is low. Obìnrin nípa tá à ń pè ní táǹkì ìfẹ́ mọ́ pé tí ò bá sí epo nínú mọ́tò àbí generator, tẹ́gbẹ́ bá ti fẹ́ tán, kí ni generator àmàṣà àti mọ́tò àmàṣe? Jẹ́rí daddy, tó bá yẹ kó ti kó oṣù kan tẹ sọ fún mummy wọn beautiful, ó ti kó oṣù kan tẹ kiss wọn, ó ti kó oṣù kan tẹ romance wọn, epo yẹn ti fẹ́ tán. Tó bá ti tán báyìí, ọba lè já wọlé, ọmọ àwọn tí kò kì í ẹ kí wàá ní ẹ̀yin lẹ́nu. Wọ́n máa ẹ mọ bí generator tó ti fẹ́ kú, akọ́ máa kò ní get ayọ̀ because that love tank is dry. That is why kò sí obìnrin tí Jésù wòsàn tí Jésù fọwọ́ kàn. Ìmọ̀ ọkùnrin lọ wẹ̀ lódò, lọ fi àwọn wòlíì, lọ ṣe kíní kan kìíní lọ, because women need touch. They need to hear these words. Bọ́lá ṣe dáwọn nìyẹn. That is why kí ló fà táwọn ọmọ oníbẹ̀sùn kékeré náà máa fi ń tan àwọn ọmọbìnrin jẹ? Wọ́n ti gbà mi ò máa rí ẹni tó fẹ́ tó rẹwà bí ẹ rí o. Ìwọ máa ní mosquito nínú net mi, ìwọ máa ní ṣúgà nínú ìyẹn èmi náà. Ẹni ẹ máa parọ́ tán mi jẹ o. Bó ṣe ń lọ yẹn, oṣù 6 ló máa fi rọ̀wọ̀ yẹn. So èmi ní ṣúgà nínú tí Tọ́pẹ́, ṣé kò sí Tọ́pẹ́ mi ọ̀nà mi? Èmi ní kí ọ̀rọ̀ yẹn ò ní filẹ̀, because women are auditory. Nípa àkọ́kọ́ tó ṣẹlẹ̀ tó bìnrin nígbà tó lọ́ọ́ da gbára òun ni ọ̀rọ̀ èyí ni egungun nínú egungun mi, ẹ̀yà nínú ara mi, obìnrin yóò sì máa ṣe kéde. Ọ̀rọ̀ máa affect obìnrin lọ. And there is an experiment that scientists did. Wọ́n sọ̀rọ̀ sí, wọ́n gbé container méjì, wọ́n sọ̀rọ̀ sí eléyìí, wọ́n dẹ̀ sọ̀rọ̀ sí eléyìí. Ìgbà tó padà wá, ẹ̀kọ́ tó ń sọ̀rọ̀ tó dá sí, ó bẹ̀ sí change. Ọkùnrin tó bá sọ fún yàrá ẹ̀kọ́, "Fine, go and do it, I did it very well." Even ìgbà tí yàwó mi wà ní oyún, àwọn èèyàn pé ẹ tó wá fine sí, ọ̀rọ̀ yẹn máa reflect lára ẹ̀. Tó bá dẹ̀ sọ wípé níta ló máa ń ṣe mọ́ ẹ̀ kàn ṣe dáadáa, ìwọ máa wò.
Ó máa tún increase dàgbàgbà rẹ̀ because ọ̀rọ̀ máa ń fara hàn, ọ̀rọ̀ máa ń fara hàn nínú ayé obìnrin. I tell us the truth. Obìnrin kan, very beautiful girl ní secondary school, àwọn ọ̀rẹ́ àwọn obìnrin, ah, ọlọ́run wà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ tó ń dín kúrò jẹ́ òkè fine, bó ṣe fine tó gbọdọ̀ play kó fine. Ọjọ́ kan, pásítọ̀ wa ń teach church, ó lẹ̀ ké wọ́n ti bí ó ṣẹlẹ̀, ó wá tó sọ̀rọ̀ fún un ní secondary school, àwọn ọ̀rẹ́ òbí òun fine, wá wo beautiful girl, because women, words affect them a lot, a lot. But men are visual being. Nǹkan tí ọkùnrin bá rí, òun ló máa change engine nínú ẹ̀. Láti ọwọ́ ṣe nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin á ní adábì ṣe ní alẹ́ àná la ṣe kínní ṣé rí àwa obìnrin táwa kan bá jáde, a máa pítà àwọn ọkùnrin nǹkan tó ń fojú kó. Ẹlòmíì ò wọ pátá mọ́, ẹlòmíì ò wọ kínní mọ́, ó kò gbóngbé gàdàgàdà ní bó ṣe ń gbójú kò gbé tó ń fèrè fẹ̀ mọ́ṣá ló ní gbé àìkú àjà ló ní bí gbogbo ìyẹn ló ti fojú kó ẹ̀ná díẹ̀ tí àyọ̀ wá délé wa ní ọmọ ti dájú ó ti rẹ̀ ìjẹ́ bá ṣiṣẹ́ lálẹ́ àná. Ó wọ́n understand man yẹn ni o. Actually, a lè ṣe sex every day because tí ọkùnrin bá ejaculate, bí almost half part of blood ló release, iṣẹ́ gidi ni. But you need to understand what is going through. I want to be practical with us. Ìrántí ọdún kan sọ, ó ní òògùn kọ̀ọ̀kan tọ́lọ́ máa ti gbé ẹ̀dá ló máa ṣe máa nǹkan tó ń ṣẹlẹ̀. Ipò obìnrin mi máa dìídì lọ wẹ̀ báyìí, á dẹ̀ send àwòrán ẹ̀, á dẹ̀ send ẹ̀ sí. 2 weeks ago, èmi ò kí wọ́n Facebook Messenger, mo kàn sí ẹ̀ ní ẹnìkan, mo fẹ́ gba WhatsApp number ẹnìkan, so mo wá chat ìbọn ara message kan bó lè wò mi ò mọ obìnrin yẹn rí, ó dẹ̀ send wọn kówó sí mi. Mo wá jọ́ kí wife mi dé, wọ́n á ní fẹ́ nìkan kan á fi hàn wọ́n. Àyà kí ni wọ́n fẹ́ tó ní mo kàn ní kí fi hàn yín ni, mi ò wò. Ìgbà tó wá dá wọ́n lókè, ìgbà tó wá dá wọ́n dá jèsè ọ̀rọ̀ máa ń wò kú owó ní tí bá fẹ́ wò kú wò, mi ò ní sọ fún yín. Tí ọ̀la yìí ká sọ ni ẹ wo ọkùnrin tó bá ní gbogbo nǹkan tó ṣe láyé òde òní tí kòkó lè dìde lára ẹ̀, medically kò wà òkè. Àwọn obìnrin wọ́n sì tẹ́ tí ọkùnrin bá tí obìnrin bá ṣègbéyàwó lẹ́yìn tó ṣègbéyàwó, because obìnrin pọ̀ bí ọkùnrin lọ láyé. Àwọn obìnrin 14 tó wà jùlọ, tó kàwé jùlọ, tó rẹwà jùlọ, wọ́n dúró láti jẹ́ ọkùnrin ẹ̀gbà, wọ́n dúró. Isaiah 4 verse 1, ó ní ní ọjọ́ kẹyìn ó sì ṣe obìnrin méjì yóò rọ̀ mọ́ ọkùnrin pé ṣáà fún wa lọ́mọ. Ọkùnrin wọ́n ta. There are about three things tó bá wà nínú ẹni ìgbéyàwó, ìgbéyàwó yóò lè ní problem. Nǹkan mẹ́ta. Ìkíní, spirituality. A family that prays together stays together. Ìkejì, sex. Ẹnì kẹta, owó. Nǹkan mẹ́ta yẹn bá wà ní ìgbéyàwó, ìgbéyàwó lè ní problem. Ṣùgbọ́n tọkọ àti ìyàwó tọ́pọ̀ àti ráyà àti gbàdúrà papọ̀, tí wọn ìbálòpọ̀ wọn tó ń ṣe ségesège, problem máa wà. Ìgbà tó yẹ kó máa ń kọ ọkùnrin kọra, òun kò wọ́n sí wà tó ṣe kọra. It has been proven psychologically because ó máa destabilize it, because every 24 hours to 48 hours, Ọlọ́run fúnra rẹ̀ ó ti ṣe ẹ́ńjìn tó ń pọ́ǹpù semen sínú ọkùnrin, ó dẹ̀ gbọ́dọ̀ release ẹ̀ kó wá lè wà psychologically okay. Ọ̀pọ̀lọpọ̀ bí adé ẹgbẹ́ kọ́ wá ní ṣe iṣẹ́ yìí. We need to understand this. Òun kọ́ ló dá rẹ̀. Obìnrin náà ní àwọn nǹkan tiẹ̀ tí a gbọ́dọ̀ òun bọ́ sọ yẹn, kọkùnrin kó tẹ́kẹ̀ obìnrin, kó sọ̀rọ̀ tó dá sí, kó kiss ẹ̀, kó pamper. We need to only without understanding, no marriage will be established. Ìgbà tá à ń bọ̀, à ń sọ̀rọ̀ nínú ibi tí mo wà, wọ́n ní bàbá kan for 15 years ló fi bọ́ ọmọ bíbí inú ẹ̀sùn díkì tẹ̀lé ní church. Ibi tí àlàfo bá ti ṣí sílẹ̀, ibẹ̀ lè ṣú máa gbá wọlé. In all these cases, gbogbo àwọn tó dẹ̀ ní wọ́n ṣe ṣekúṣe. Ìgbà tá a ṣèwádìí, ìyàwó busy pẹ̀lú business, pẹ̀lú iṣẹ́. Ẹlòmí tó máa wá bọ̀wọ̀ jẹ́, á kó àwọn àbúrò ẹ̀wà, àwọn ọ̀rẹ́ á ní ká máa gbélé, máa dáná fọ́kọ mi, máa ṣe kíní kan kọ́. Ẹlòmí ò tẹ̀ mọ́ anything. Ọkọ tí ò ṣe tó òfin lójúṣe, ó bá gbé àwọn ẹlòmíràn wá pé lọ́wọ́ bàbá ẹ̀ gbé, ó wá ní ó ti yẹ kùṣe ṣé kí lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ ṣe é, wọ́n ṣubú sílẹ̀. Ó gbàdúrà èṣù lè ráyè ìgbéyàwó wọn. Now, kí ni àwọn ojúṣe? I'm rounding up. The Bible clearly states, Bíbélì sọ àwọn ojúṣe kan fún wa tí ọkọ gbọ́dọ̀ ṣe, tí aya sì gbọ́dọ̀ ṣe, kí wàhálà kó má bàa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. And we see these responsibilities in the book of Ephesians chapter 5 verse 20 to 33. Ẹ jẹ́ kẹ́ni kan kó bá a ṣí. Ẹ bá ń ka Ephesians chapter 5 verse 20 to 33. Ṣé anybody bá a ṣí báyìí? From verse 20 to 33.
Ẹ máa dúpẹ́ nígbà gbogbo fún ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run àní Bàbá ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yes, ma'am.
Ẹ máa tẹríba fúnra yín ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin aya, ẹ máa fẹ́ràn àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa. Nítorí pé ọkọ ní í ṣe orí aya, gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, ó sì ní olùgbàlà ara. Nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ ti tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ní kí àwọn aya máa ṣe sí ọkọ wọn ní ohun gbogbo. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi ti Fẹ́ràn ìjọ yóò sì fi ara rẹ̀.
Yeah. 33, last verse.
Kí òun kí ó lè sọ di mímọ́ lẹ́yìn tó ti fi ọ̀rọ̀ wẹ̀ mọ́ nínú agbada omi. Kí òun kí ó lè wá sí ọ̀dọ̀ ara rẹ̀ fún ìjọ tí ó ní ògo.
Ẹ má bínú, ẹ lọ sí 33 torí time yẹn. 33, last verse. Yes.
Kí olúkúlùkù yín kí ó fẹ́ràn aya rẹ̀ gẹ́gẹ́ bí òun tìkálára rẹ̀. Kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀.
Now, very good, ẹ ṣé mà. Màá wá ka version kan fún Amplified Version lówó ṣàlàyé ẹ̀, but before that, Bíbélì sọ ojúṣe ọkọ. Ó ní ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín, ṣùgbọ́n ó wá ṣàlàyé ẹ̀, kò ń ṣe traditionally or culturally. Ó ní gẹ́gẹ́ bí Kristi ó ṣe ṣe kí ni. Now, màá wá fún wa ní a minimum of 10 ways tí Bíbélì fi hàn wá bí Kristi ṣe fẹ́ràn ìjọ, because that's the template. Then màá wá ka Amplified Version of Ephesians 5 verse 33 tó wá pín ẹ̀yin aya, ẹ submit ara yín fún ọkọ yín. Now, the first way, Christ sanctified and left his, I mean, sacrificed and left his glory. So ọ̀nà àkọ́kọ́ tọ́lọ́ fẹ́ kí ọkọ kó fẹ́ràn aya, ojúṣe àkọ́kọ́ ni pé ìrúbọ. Ẹ jẹ́ àkọ́kọ́ pé ìrúbọ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ebi lè pọkọ sùn. Last owó tó wà lọ́wọ́ ọkọ, ọmọ lè béèrè pé wọ́n ní kó wá síbi ní school, kó bóyá wọ́n ní kó mú 5,000 wá, bàbá fún 4,000, kí ìyá fún ní 1,000, a sì máa kọrin òrìṣà bí ìyá òsì ọlọ́wà mú lọ́jọ́ kan. Praise the Lord. Ìkejì ni pé God expects the husband to groom his bride. To do what? To groom the bride. That's why lọ́jọ́ wedding, wọ́n á pe ọkọ ní bride groom. Ìyẹn túmọ̀ sí pé wàá gbé ìyàwó ẹ sí ọ̀nà àti nǹkan tó fẹ́ rí nínú ayé ẹ̀. We have Ephesians 5:27. Then the third one is to protect his bride. Ẹ rí pé ìgbà tí Jésù wà láyé, ó protect àwọn ọmọ ẹ̀yìn, àbí bẹ́ẹ̀ kọ́? Ibi kan ṣe ìgbà tí tó mú Jésù tó kú lẹ́bíbọ̀dì fọ́nà àgbè ìfà tó bá ṣe pé Jésù ó ṣọṣẹ ni. Ọmọ ta ni Pétérù? Ìgbà tí Jésù sọ pé máa kú, máa kú, máa kú, ọmọ ó ti kún àdá, ó ti fi sápò. Ìgbà tí ó dé pé ó ti fà á yọ, kájí Jésù ní ẹyẹ ẹyẹ ọmọ ó yá ẹlé wọn. Wàhálà ìyá gbogbo àṣẹlẹ̀ wọ́n bí Jésù ṣe sọ pé ẹni tó bá ti padà, Peter tó kọ̀ wọ́n wípé àkọ́bá ìbáṣọ́jẹ gbogbo wọn yà ṣe kí ni wọ́n fọ́nà àgbè. He protected them because mọ̀ pé as long as Jesus is there, okay, ẹni tẹ́ fẹ́ wá mú wọlé bèrè pé wọ́n lè ṣubú. As a man, wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan yẹn, protect the dignity of your wife in before anybody. Bàbá David máa sọ nǹkan, ó ní o lè bú mi ò bọ̀ tó bá bú ìyàwó máa pa ẹni. Wọ́n ní ìyàwó àwọn ló sọ pé káwọn máa sọ bẹ́ẹ̀ mọ́, because your wife is actually your life. Ọlọ́run sọ fún Sátánì, ó ní o lè fọwọ́ kan Job, ṣùgbọ́n má fọwọ́ kan ayé ẹ̀. Ó pa gbogbo ọmọ, ó fi ìyàwó ẹ̀ lẹ̀ torí pé ìyàwó ẹ̀ ní ayé. Then the fourth one, spend time with the bride. Act of Apostle, lẹ́yìn ìgbà tí Jésù kú tó gbogbo, ó tún padà wá, wá lò 40 days pẹ̀lú wọn. That's what we call emotional vacuum. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n ti máa ń ṣùgbọ́n wọ́n ṣe wà lonely. Ọkọ bó ṣe dé, ó ti lọ́wọ́ bọ̀, ó ti obìnrin fẹ́ kẹ́kọ̀ọ́ máa, obìnrin ò ní nǹkan pàtàkì tó fẹ́ sọ, but ẹ ṣáàjà máa sọ nǹkan. That's the woman, because ó ní need tó máa bá pàdé nínú ayé. Then we have the fifth one is provide for her. Jesus provided for his disciples débi pé àwọn Farisí ò pé wọ́n jẹun làwọn ọmọ ẹ̀yìn yìí o, irú àwọn ọmọ ẹ̀yìn wo lélẹ̀? Jésù wọ́n kàn ń jẹun kiri ní. Jésù ní èèyàn kan lọ wedding, ó lọ máa gbàwẹ̀ ní ọjọ́ tí bá kúrò, wọ́n á ṣe kí ni? Wọ́n á gbàwẹ̀. Then the next one is he understood and endured her. I underlined this place in my Bible. Ẹ wò mí, wọ́n ti ṣàlàyé fún alẹ́ ẹ̀kọ́ yẹn. Àwọn ọkọ, First Peter 3:7, ó ní ẹ̀yin ọkọ, ẹ máa bá àwọn ìyàwó, àwọn aya yìí lò pẹ̀lú kí ni? Pẹ̀lú ọgbọ́n. Ṣẹ́ni ìgbà míì tóbìnrin bá ti ń sọ̀rọ̀, ó ti wà emotionally down. Ẹni obìnrin dẹ̀ mú, ẹ má bínú mọ́ mi o, tọ̀rọ̀ ni mo sọ. Ah, tóbìnrin bá ti ṣe tó bá gbúgbúgbúgbúgbú, ó máa dàbí pé wọ́n fẹ́ gba mọ́ ọkùnrin. But a man that understands, you know that she is and bóbìnrin ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ló ṣe ń relieve stress yẹn. But ọkùnrin tó bá understand, á ṣì wà wò. So you need to understand and endure. Ẹ wo bí gbogbo àṣẹ ń ṣìwà wò tó bá ṣe máa dẹ́ṣẹ̀, Ọlọ́run á tún dáríjì wá, á tún fà á mọ́ra. Bẹ́ẹ̀ náà lọ́lọ́ ṣe fẹ́ ká ṣe ẹ máa ra yóò dẹ̀ lè ṣe adílé ìrànlọ́wọ́ lọ́run. Then the next one is he prayed for her. Jésù ní John 17, ó gbàdúrà fáwọn ọmọ ẹ̀yìn kó tó lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Then complimented her. Ìgbà tí Jésù rí Nathaniel fún John chapter 1 verse 47, Bíbélì sọ pé ó ní, wo Nathaniel, ẹni tí ẹ̀kọ́ kò sí nínú ìwé ìfihàn. Ìgbà tó ń kọ̀wé sáwọn ìjọ méjọ, ó kọ́kọ́ sà wọ́n, mo rí iṣẹ́ rẹ, mo rí kí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ àmà sà wá yá wa àbáwá mọ́mi ṣáàfẹ́ ni. Ah, olówó orí mi, ẹ̀hẹ́n, ká sà wọ́n, ká pet wọn, ká pè wọ́n beautiful name, ká fún wọn lórúkọ tó dùn. Obìnrin like ẹ́ o, ó dẹ̀ máa ń jẹ́ kí ẹ̀hẹ́n. Then the last one is reveal the father to her. As a man, you must be a teacher in your family, because obìnrin like question. Obìnrin máa ń béèrè question, á béèrè question, kí ló ṣẹlẹ̀ tó nǹkan tó ṣẹlẹ̀ tó kékeré, àbí bẹ́ẹ̀ kọ́? Kí lè obìnrin máa béèrè béèrè. And that's why as a man you must be loaded. You must be what?
Now I want to read the Amplified Version of Ephesians 5 verse 33. Tí bá ti ń kà, màá máa ní kẹ́ sọ pé wọ́n ẹjọ́ ẹjẹ́ àtẹ̀lé mi. Because Bíbélì kan sọ ni ọkọ ẹ fẹ́ràn aya ìyàwó, ẹ tẹríba, kò là á dáadáa. But eléyìí ó wà lábàá, ẹ máa gbọ́. Ó ní, "However, let each man of you without exception love his wife as being in a sense his very own self, and let the wife see that she respects," ẹ jẹ́ á sọ pé one, "and reverences, two, her husband, that she notices and regards him and honours him and prefers him and venerates him and esteems him, and that she defers to him and praises him and loves him and admires him exceedingly." Tí èṣù kan bá jẹ́ ọkọ tí obìnrin ṣe lè fún, kò ní sí problem. Ẹ wo bó ṣe kà ó lo English, ó ní venerate. Àwọn tó bá ti lọ Catholic ló máa mọ mi ní ọ̀rọ̀ yẹn. Nǹkan tí àwọn ìyá Bíbélì àtijọ́ tó ń ṣe fọ́kọ wọn yẹn, Bíbélì sọ pé Sarah ń pe ọkọ ẹ̀ ní kíni? Kò sí bí èṣù ò lè ráyè lu family yẹn. Ó ní prefers. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìyàwó, tọ́mọ bá ti dé báyìí, ọmọ ẹ̀ la máa wá prefer. Ọkọ àmọ́ pé kí ló gbóyè ọ̀rọ̀ bí báyìí? Because àwọn ọmọ ẹ̀ tó bá dé bọ́sọ̀ wọn, wọ́n ṣe kí ni? Wọ́n lọ nìyẹn o. Bí ẹ wo, ẹ go and read that Ephesians 5 verse 33, Amplified Version. Ẹ wo 12, ẹ wo bó ṣe ka gbogbo ẹ̀: prefer him, venerate him, honours him, respect him. Kò lè sí wàhálà nínú ìgbéyàwó bẹ́ẹ̀. Praise the Lord. Ṣùgbọ́n mo sọ fún alẹ́ ẹ̀kọ́ yẹn, an ordinary person cannot do all these things. It's not easy. You need the grace of God. Now I want to round up with the 10 tools of communication. Mo sọ fún alẹ́ ẹ̀kọ́ yẹn pé communication is one of irinṣẹ́ tí a nílò láti fi ṣàṣeyọrí nínú ìgbéyàwó. Mo ṣe fẹ́ parí báyìí. So the first way to use this tool, because ọ̀nà méjì la fi ń gbà lórí iṣẹ́. Tó bá gbé ìbọn lé ọwọ́ civilian, AK-47, ẹlòmíì gan kò lè yìn, because tó bá yìn wọ́n gan wàá máa mì. Ṣùgbọ́n àwọn kan wọ́n ti train wọn, wọ́n ṣe ń yìn gbàgbàgbàgbà lọ́sí torí wọ́n ti train wọn. So you can handle a tool like a novice, and you can handle it professionally. So how do we handle these tools of communication? Number one, we have the daily dialogue, talking without pretending. Bóyá tá a bá dé láti ibi iṣẹ́, àwọn ọmọ mi lè ní, "Daddy, báwo ni iṣẹ́ lè ní?" Ọ̀pọ̀lọpọ̀ akílà máa sọ, ó wà, ó ti tọ́ nìyẹn. Obìnrin dẹ̀ like ẹjọ́. Bá ṣe sọ pé ó wà yẹn, bíi pé akọ́ tí wọ́n fi lè gbà fi mí lẹ̀ kí ni ẹ máa, ó máa gbà bí blow, but ó lè mú mọ́ra. But bí ẹ ṣe dé yẹn sọ ní, "Báwo ni iṣẹ́ ìránṣẹ́ lè ní?" "Ah, traffic wà ní ẹ̀hẹ́, àwọn LASTMA yẹn, ẹ̀hẹ́, lórí aṣọ rẹ̀ ló wọ̀ ooo." Ẹ bá mọ̀ nǹkan tí kí ni ẹ ṣe sáré ẹ lè understand. But báwo ni kí ni ó wà? Ah, báwo káwọn kọjá wà wá mọ́mí, kí ni problem yìí? Communication daily daily, sọ̀rọ̀ yẹn kanlẹ̀. Ó lè máa ṣe nǹkan mi ò bọ̀, bó ṣe sọ̀rọ̀ yẹn, inú ẹ̀ ń dùn, ó ní Olúwa lógo ni. Then we have listening. James chapter 1 verse 19, ó ní ọ̀pọ̀lọpọ̀, mo sọ fún all these things does not come to us naturally. A máa kọ́ ni. Tíyàwó wa bá ń bá wa sọ̀rọ̀, tọ́kọ wa bá ń bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ á gbé fóònù ilẹ̀ ká ṣe kí ni. Even lọ́pọ̀lọpọ̀ ọkùnrin lè máa sinmi wà ní ẹ̀ẹ́ àtẹ́bárí kíníkan kíníkan, ájà máa sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ ní ẹ̀, ó lè wá ga o, ṣáà tẹ́tí. It's very important in marriage, very very important. Praise the Lord. Tí ọkọ wa tàbí aya wa bá ń bá wa sọ̀rọ̀, ẹ má jẹ́ cut wọ́n in, ká interrupt bí ìyẹn náà ti tó. Then the third one is this: tone matters when we are talking or communicating. Sometimes it's not what you say, but it is how you say it. Èèyàn lè sọ pé ẹ má bínú, àbí bẹ́ẹ̀ kọ́? Ọkùnrin kan ló sọ sórí kan nígbà táwọn kéré, àwọn dẹ́ máa ń pẹ́ ṣọ̀ṣẹ́ mọ́ àwọn service ayé àtijọ́ tó lè wọ́n máa bẹ̀rẹ̀ 7, wọ́n lè parí bíi 5. Ó lè lóhun kéré gan, ó lè bí lè ti pawú. Ó ní báwọn ṣe wá ń lọlé àti kọ ní ṣọ́ọ̀ṣì tó wọ́n pé àmọ́ ní ẹjẹ́ rí yìí wọ́n lè ṣe òun pé wọ́n àti wòlé lè gbà tí kò ti jẹun látàárọ̀. Wọ́n ṣe dé pẹ̀lú ayé yúnà ó gbé ọgbẹ́ ṣọ máa jẹun. Òun wojú ìyá wọn báyìí, wo èmi máa jẹ ní yẹ́yà wọ́n mi ṣe kí n jẹ́ ní jẹ́ ẹ̀. Wọ́n lóun dẹ́gbọ̀n pé jẹ́ ẹ̀ yẹ ó yàtọ̀ sí jẹ́ ọmọ mi jẹ́ ẹ̀ yẹ ìdáhùn ní bọ̀ ẹ̀mí abẹ́ ẹ̀gbọ́n tó bá délé. Praise the Lord. So ó ní pẹ̀lẹ́ ńlá kó ṣe kí ni ẹ dáríjì mi, tẹ́ bá lẹ́ dáríjì mi, tẹ́ bá mi yọ díẹ̀ ilẹ̀ níwọ̀n ìjọba ọ̀run tó lè ti ṣẹ̀. Ẹ gbọ́, ọkùnrin ṣàgbèrè wáyé, màmá lágbádá tó lè dáríjì mi, ó ọ̀rọ̀ àpáàdì ló lọ tó ṣẹ̀. So the tone matters. It matters. Then we also have texting, voice note, and you know what, ayé WhatsApp chat. Ọkọ àti ìyàwó lè wá, Single tó bá wo fóònù ọkọ nǹkan àbí ẹni tó máa rí nǹkan tó yẹ bá rí kó ṣe kéde ó fara mọ́. Àwọn emoji kan wà, send ẹ̀ sí àwọn kó jẹ́ kí ó ti wà ní cloud nine kan tó délé lálẹ́. So all those things are also means of communication. Then we have conflict communication. Ìjà ò lè ṣe kó má ṣe kí ni kó má ṣẹlẹ̀, but you should have the golden rules. Ẹlòmíì tó bá ti jà tọ́rọ̀ ẹ ti lọ, á gbọ́ pé Jacob, kí ló ṣe ẹ lọ? Ó ti lọ́wọ́ kọ́ mọ́ pẹ̀lú rí nìyẹn. There should be rules. Ẹ má pariwo, then má larúkọ mọ́ lórí, then ẹ má gbé ìjà sùn. Mo gbọ́ testimony woman kan, ó kú, òun àtọkọ ẹ̀ dẹ̀ jà. So ìgbà tí wá rí ìṣèpáyà tó lọ́dọ́rọ́ lọ́dà padà tó wá lórí lọ́wọ́ gbà yóò mọ̀ pé màá kú báyìí akọjà lálẹ́ àdọ̀dà ọ̀hún sọ fún yàn. Àwọn bàbá ọ̀nàgbà ó sọ sórí kan fún wa ní national leaders meeting. Ó ní ọkọ àti ìyàwó kan jà, ọmọ wọn tó brilliant jù, tó bright jù, bí èṣù ṣe ló pa nìyẹn. Ìgbà tí pásọ̀ wa bá wọn gbà tó wá ń gbàdúrà, olúwa kọ́ ṣe tó dé pé ọkọ àti ìyàwó ló pa ọmọ yẹn. Èwo ewé lè ìgbà tó rí ẹgbẹ́ bí ló ṣẹlẹ̀ nígbà náà lè pa ọmọ yẹn. Ìgbà lọ́wọ́ tó àṣẹ pé àwọn ìjà, ó ní ìjà yẹn ló ṣílẹ̀ sílẹ̀, ọmọ yẹn ti lọ forever and ever. Mo máa sọ fún ìyàwó mi, kò sẹ́ni tí ò mọ inú bí o ṣé pé ká bínú, ó wà ní ẹ̀jẹ̀ everybody, but nǹkan tó máa bàjẹ́ máa ṣe kí ni. So we have non-verbal communication. Àwọn ìgbà míì wà á kí ń lanu sọ̀rọ̀, but a ṣì ń sọ̀rọ̀. Praise the Lord. Yes, bóyá ìgbà míì èèyàn lè lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ fún wife mi, that's not the best way to communicate. Tọ́kọ ẹ bá ṣe nǹkan tí ò dáa, ẹlòmíì àwa coat, àwa pàdé mọ́, àwa wo oṣù 6, àwa kò ní sọ̀rọ̀, but a máa communicate in one way. Ọmọdé ni ewé èèyàn bẹ́ẹ̀ when you because lọ́pọ̀ ìgbà má jẹ́ parọ́ tán yìí. Mo sọ fún wa lẹ́ẹ̀kan yẹn pé ká má rò pé ọkọ wa tàbí aya wa ronú bá a ṣe ń ronú, problem. Ìgbà míì ọkọ lè ṣe aya. Lọ́pọ̀ ìgbà ọkùnrin máa ń ṣe abóyá àti kọjú mọ́mí ṣe ìdíjà mi lórí kí nípa ìdílé mọ́mí. Obìnrin náà wà very sensitive, wọn lè kí gbàgbé ọ̀rọ̀ òun máa ṣe sáré wà yí káàkiri òun gbogbo àwọn aráàlú tó wù mí. Daddy náà ó ti ó dẹ̀ ti sọ fún mummy náà. Mummy náà wọ́n ní dẹ́dẹ́ wọn lọ kí nípa ó máa gbọ́rọ̀ ẹ̀ sínú awádìí àwa bì. Daddy ò dẹ̀ mọ́ bóun ṣe tọ́ ọdún báyìí, ó lè jẹ́ ọjọ́ 3. Àwọn ni tí ó ẹ̀ mọ́ pẹ̀sẹ̀ ní anájà kí ni mo ṣe àtúmọ̀ rẹ̀ pé ṣe sọ̀rọ̀ sí mi ẹ̀ má bínú. Ọ tell him immediately, torí tí pèsè àdúgbò lọ́jọ́ 3 tó lé kó lọ o. So máa assume pé ọkọ ẹ mọ̀ kó ti ṣe àbí ìyàwó ẹ mọ̀ kó ti ṣe. So there are some way we communicate láì lanu sọ̀rọ̀, but communication náà sì ni. Then we also have spiritual communication. Okay, communication during sex is very important. Ọ̀pọ̀lọpọ̀ akọ̀sùn pé o ṣe tó bá ṣe kó dìde, ó máa ká ọkùnrin lára bí yìí láàánú kó sọ̀rọ̀ sí. Ọlọ́run ti dá ìbálòpọ̀ lẹ̀ kí ènìyàn tó ṣubú, ohun mímọ́ dẹ̀. Ṣùgbọ́n bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe dàgbà, ó wà affect wa nínú there is communication during that time. Yes, you need to communicate. Ask your wife. Ìwọ ọkùnrin, béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ṣé inú ẹ dùn ṣó? Because tí obìnrin bá kàn fi pé bóyá ẹ̀kọ́ ń gbóhùn bí aṣọ ni, ó máa sú. Ask her, do you like it? Ọkùnrin náà kó sọ̀rọ̀. Then we also have spiritual communication, which is prayer, is very important. Then we have communication with in-laws. Yọba àwọn bàbá sọ fún alẹ́ kan, àwọn ọ̀rọ̀ kan wà a máa lọ́ọ̀ ní a gbọ́dọ̀ gbọ́n ta, a gbọ́dọ̀ ó ní bá ṣe gbọ́dọ̀ bá àwọn àna wa nǹkan kan sọ̀rọ̀. Then we have apology and forgiveness language. We also have sex language, and then we have love languages. Tá a bá ti ṣe ọkọ wa, a gbọ́dọ̀ mọ the best way láti apologize sí wọn. Is very important. In conclusion, communication is maintenance, and communication in marriage is like brushing your teeth. You don't do it once and stop. It must be intentional, consistent and loving. And I pray the Lord will help us in Jesus' name.
Praise the Lord.
Hallelujah.
Wow. That's a very explosive moment. Ẹ pàtẹ́wọ́ fún Jésù dáadáa. Is the Lord blessing you? Yes. Are you having a good time in God's presence? Yes. If you're having a good time, say hallelujah.
Hallelujah.
Amen. It's about time to receive our Father again. And then if you are, this is a very important announcement. If you have any question, kindly put them down. We will deal with the questions as soon as we have the final session from our Father in the Lord. Amen. The man of God has just ministered the grace and fire. And we used to think that fire is only revival. But fire is what revives our spirits, revives our soul, revives our marriage as well. And I want to pray to God that every marriage that is represented here, whether both parties or a singular party representing the family, as you depart here today, you can experience a new rekindling of your fire in the name of Jesus.